Another gist come for una. So please subscribe, follow and share.
Drinks wọn. Ẹ bá táwọn ìyá Mohbad náà. Tẹ̀tẹ̀rí ìyá Mohbad náà níbí báyìí tó máa ń ṣọ́ wá ń ṣe shoot, especially King White. This is it here.
Ọmọ pípé ìjà.
This is the room. This is the nice, comfortable, whatever. This is the room of Iya Mohbad. You can see.
But who arranged for this apartment?
All right, so this is the question.
It was Biodun Lawal. I only told Biodun Lawal. She said she wants to work with me, boss man. And I said, "Come, I can't just work with anybody. I don't know you that well." Then she was really okay. I bẹ̀rẹ̀ sí ní rán lọ sí coroner inquest. Right, and when she comes, she knows how to speak. She might dissect everything. What this person said, what this person said. So one day, she went to the inquest. That was the day that Darosha went to the inquest. The first time she Darosha lost the inquest. Then Rich Grace was dragging Iya Mohbad. Darosha náà fa Iya Mohbad níjọ́ yẹn. So there was a little bit of Toyin Peperempe had an issue with King White níjọ́ yẹn. So when we saw that, come, I saw you. Wọ́n ní pé yes, ah, boss man, inú mọ́tò òun lòún gbé Iya Mohbad sí. Mo ní ẹ̀ mo ti mú sọ Iya Mohbad yẹn, listen to me.
Boss
Wọ́n ní pé
Mr. Sheyiman, Mr. Sheyiman is asking you a question. Who financed it?
It was Biodun Lawal because we said that no, we are not going to drop anybody. Oh, I can't let King White enjoy my own money oh, or Iya Mohbad. No. So she did. I won't lie. Now this house here, according to her, she claimed this house is actually belongs to is a former house. She used the house for Airbnb. All right. So she used this house for Airbnb, and then she put my said, "Come, are you ready to let go of all the money of the Airbnb to just put these people in the house?" She came to me that ah, this school, ọmọ ìyá Mohbad méjèèjì, man, come. How would you put ọmọ ìyá Mohbad in boarding house, 500K each? For long. See, you put it like, no, only that was me, Mohbad, I want to get Ìyá Mohbad at all on King White. So she did. I won't lie to you. All right. I didn't ask her to put Iya Mohbad in the house. I only told her, move Iya Mohbad for me. Then we didn't talk for like 2 days or 3 days. Before we knew it,
Bossman, did you get evidence of all these things that she actually put Iya Mohbad's sons to 500K per time to school, or he just used his mouth to tell you?
Yeah, I've heard Iya Mohbad talking to the kids in school, nobody else, in the conversation, both of them coming up. Sometimes we just be on the phone, we'll be listening, and the Iya Mohbad always make a referral to the kids in the boarding house. Raymond said that he knows about it. Hold on, hold on. Raymond also referred to it that Iya Mohbad told him. Karimo knows about this because we called Karimo. He could help us to call Karimo because that time Iya Mohbad was not cooperating. He was so scared of King White. So we needed to take King White out of the house. Right? In fact, Iya Mohbad told us that the morning that the senator also from Biodun Lawal, that owó tí senator fún wọn gbàtí they went to that pé ọgbà owó yẹn lọ́wọ́ òun o. Ọgbà owó yẹn lọ́wọ́ òun. It was now Biodun Lawal that now bought freezers and shopping for the Iya Mohbad's house that very day. Gbogbo èyí tí Iya Mohbad ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn, trusting Biodun Lawal.
So for her spending all of this during that period and the way she came to this justice for Mohbad, like she was planted to come and do a job and she got the job done.
So that was how I was like, Mr. Miwa, there's something about Biodun Lawal that I'm still trying to, I'm like one leg in, one leg out. All right. So ẹ má lọ bá Biodun Lawal. I told him only for him to go behind me and start talking about Biodun. Before we know it, Oko penetrate Mr. Miwa and blah, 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 blah. You know what? I just beg, I just ball out. So what caused it? Okay, can we have that confessional statement? Yeah, because it was a video. Yes.
Bossman, that confessional statement now. If you have the 40 million, is Biodun Lawal still going to give it to you? Or
Okay, when she was asking, when we got to that point, now, I don't know, I've not spoken to her since 2024.
And don't you feel what when you assess Biodun Lawal, you work with her. Do you think she's on this side or You don't know. Okay. So kò fún yín kankan, àbí?
Because Like what? What do you mean?
Like most of the stuff tó sọ pé òun ní lọ́wọ́ bí kọ́kọ́ gbéyàn, because there are some instances that I might have to plan with somebody, dájọ́ wà ó yẹ ẹ̀ṣọ́ báyìí, ẹ̀ṣọ́ báyìí, bí wọ́n dẹ̀ máa gbọ́ other side, but from the other side ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Somebody said Yomi already petitioned her. So why is she not been arrested or questioned or detained or invited by now?
Lagata, one of the reasons tẹ́mi ṣe máa ń sọ pé some of these things, if it's not for TikTok o, wípé ẹ kàn fẹ́ wá sọ lórí TikTok ni o. Bí àwọn bossman ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ, tí nǹkan kan bá wà, ó lè náàbọ̀ wọn people yìí náà.
Of course.
But I don't know. Gbogbo pé kínní gbogbo nǹkan tí òun sọ ń sin pé èèyàn kan fídíò, ẹ ṣe fídíò bó tiẹ̀ ní ti ya Mohbad lọ́wọ́, ibi tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn, did you do the recording from your own phone?
Of course.
Yes. I already answered all those questions that you are just always taking me back to what I've answered.
No, now See, bossman, why I'm saying this is that. Ah,
Hold on. No, but I told you something. I told you the reason why I told you that story. I said there was a mistake from our side that I did not do any recording because we believe that we were working as a team. All right.
Yeah. If you don't have the recording, má gbọ́ mi, má bínú, má bínú, má bínú.
Listen. Now-
If you don't have that recording, you are giving people high hopes as if something is somewhere. Ó dẹ̀ máa ń dùn èmi tí bá ń gbọ́ because
You are the one. You are the one that is misinterpreting things, and I'm getting tired.
Àbí Lagata ó understand nǹkan tí mo sọ.
The caller that called has already answered what I was saying. You are the one that always I was giving you clauses.
There's no point saying all this if there's no evidence now. Nǹkan tèmi sọ nìyẹn.
Oh my goodness. I said there is whatever from in the hand of Biodun Lawal. Biodun Lawal need to be as arrested. All right. See, I don't know. Sometimes I'm tired of even doing a lot of repetitions. All right. Because nǹkan tó bá ti sọ, and you always ask me questions again on when I've given answers in my statements. You are not, no one of you is aware of this. I'm only giving, I've said this in on my show several times. All right. And I told you after she was asking for money, she went to work with Supreme, and the same thing happened. And then when I discovered that she was trying to also get money from Supreme too, 20 million, you can ask Supreme and confirm. All right. That time Sam Jojo was with Supreme. They all know about all these things. They were also coming to drag her. They were dragging her as well. So when I said that, ah, this guy went back to Supreme, ah, that's when I came out fully. Pé, ah, Yeye Kudi ṣe pé wọ́n get you to lọ bá àwọn Supreme and all stuff like that, trying to use all this money, whatever, that to get to and all that. And that was it. There was a time that I was Supreme going to get her arrested, and I was open up for that. But yes, she has. I was that time when gbogbo kíní ìyá Mohbad yẹn wà ní àkọ́kọ́ bá ṣiṣẹ́ nígbà yẹn, and then she refused to drop the money. Yeye Kudi said, "Okay, give us that recording. We are going to give you." Yeye Kudi said she was going to give her, is it 3 million naira from her pocket if she can give that recording. Money Yeye Kudi, I should have recorded on my own end though. I was depending. I never knew that she was going to come up with all this kind of attitude. That is why working with as a team sometimes in Justice Mohbad, you get as it be. Don't trust anybody. Because I never saw that coming. That was a mistake on my own part. Let you know that the reason why I told you all this story is that to let you know that a lot of nǹkan tó ń gbé jáde lọ́dọ̀ àwọn tí Wùmí ọgbà bẹ́ẹ̀ fi ṣe pepper dem fún wa níbí báyìí ni. Alright, because àwa ti wọlé sí wọn, we've seen it all, we've seen it all. That is why you never see me dragging Iya Mohbad or Adura. I understand that they all lo influence pé wọ́n lọ school, wọ́n ti create fear sí wọn lọ́kàn. That's just the way it is. I'm always just giving you information. That's all. That's all. All right. If you say that can Biodun Lawal be arrested? Oh yes. There was a time that the Supreme people with Sammy Jojo wanted to get her arrested. I don't know if they're still working on it. I'm just giving you attention to all these things. All right.
Oh, lastly, Lastly, when you were giving your submission, you talked about Baba Mohbad.
And I'm also trying to.
What is your opinion At the moment, what is your opinion about Baba Mohbad?
Man, I'm tired of fighting with people. I'm just doing.
In regards to justice for Mohbad, what is your own opinion?
I don't know. I don't want to let Baba Mohbad just do his own thing. Let everybody do their own thing. Mohbad case is an open case. All right. I don't want to dabble into the family matter. I'm tired of the gas bills and all stuff like that. Let them do what they know how to do. I'm just giving you one of the reasons why I back away from the family. All right. Back out of the family and see. Right. All the times when I was when Odumosu don't support Odumosu must go, I was telling them, try to come to the pé àwọn èrò Bẹ́kúmọ̀ Báyọ̀ àti Young Daddy ọwọ́ sí báyìí. Ẹ má jẹ́ kí bọ́sọ̀ wá because of what we found out. When we found out that the money of the GoFundMe ó ti lọ. Ẹ ọ́n ní pé àwọn fẹ́ sọ́jà jáde síta mi báyìí. They tried to make me stop to talk about it and they came to drag and drag and drag and drag. And that's just the way it is.
Hold on, yeah, ṣẹwà.
Ẹ Pàwàpà. Ẹ jọ sà, ọ̀rọ̀ tí Bossman ń sọ yẹn, mo ní interest lórí ọ̀rọ̀ ẹ̀ díẹ̀. In the sense that báwo ló ṣe máa Bíọ́dún Lawal? Ẹ jọ̀ọ́, ẹ bá wa bèèrè lọ́wọ́ ẹ̀. Ìyẹn ìkíní. Èkejì, nǹkan tó sọ pé àwọn ọmọ Bíọ́dún Lawal through Yomi, irọ́ ni. I must tell you the truth. Mo wà lórí show Ìyá Kúdí, Yèyé Kúdí, lọ́jọ́ tí Yomi lọ sí ilé Mohbad lálẹ́ tó fi wo àdúgbò yẹn. Ibẹ̀ ni Bíọ́dún lè ní gbèdì yẹn lẹ̀ ti jáde sí Yomi, tó wá sọ pé ẹnìkan mọ̀ wá ń bí báyìí tó sọ pé òun mọ òun náà. Wá béèrè lọ́wọ́ ẹ̀yà Yèyé Kúdí, wá béèrè lọ́wọ́ lédi yẹn pé kí lorúkọ ẹ̀ náà. Wá ní Bíọ́dún Lawal. Bossman wà lórí show lọ́jọ́ yẹn náà, wá ní àwọn wà lórí platform ọ̀dọ̀ wọn pé kúkú máa tẹ̀lé Yomi, because bó ṣe ń sọ látẹ̀kan, mo rà ń wò ó pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, àbí ṣòro ìmọ̀ èmi wò ó. Ẹ sàtẹ̀ bá fẹ́ mọ ìdí ọ̀rọ̀ yẹn, sọ pé kó play fídíò ọjọ́ tí Yomi lọ sílé Mohbad the first time. Òun lẹ máa fi parí gbogbo ọ̀rọ̀ yẹn. Thank you, sir. God bless you.
All right, thank you.
Ẹni náà
Anyway,
Kọ́lá yóò parọ́.
I can respond saying, Jerry, that's why I said that sometimes I just hate the way people assimilate things. All right. In my conversation, I don't know if people are recording. I said the day Yomi went to Mohbad's house, he met Biodun Lawal, right? We got to know Biodun Lawal through Yomi when Yomi went to Mohbad's house. Okay? So the man did not say anything. And I never said that. I said we met Biodun Lawal through Yomi. Because Biodun they met each other on the day in front of Kuramed, Joti Olosile Mohbad. All right? And what made us to be getting closer to Biodun Lawal was after we sent Biodun to, I mean, Yomi to Mohbad's house, and then I was like, all the money that we paid Yomi, pé àti fún Yomi ní owó hotel, owó everything. Kudi platform saying that òun lòun sọ gbogbo owó hotel Yomi o, and tí àṣírí ti tú nìyẹn pé òun gbé Yomi lọ sílé òun and all that. He met her husband and all stuff like that. So when I saw you were the one that paid the hotel fee of Yomi, but we gave him all the money.
Bossman, Bossman.
Once again, that was sorry.
Èmi mò ń sọ̀rọ̀. I believe you skipped some part of that this thing. Nǹkan tí bàbá yẹn sọ is actually right. That day I was on the platform as well.
So I don't understand where I skipped. I said when Biodun Lawal went to Mohbad.
Biodun Lawal. Hold on, hold on, hold on. Let me say this so you remember.
Okay.
That very day, Yomi ò mọ Biodun Lawal rí o. Biodun Lawal, òun fan kí ló ti ń pè Yèyé Kúdí ni o. She was on that program when Yomi's what's it called, battery tó fẹ́ flat, and maybe network issue. That was when the girl went to meet Yomi and she introduced herself as Yèyé Kudi's fan, not as Yomi. You are presenting it as if Yomi ló bá wá síbẹ̀. And after that day, wọ́n yẹn contribute owó fún woman yẹn na. Maybe the next day or that same day, wọ́n contribute owó fún na. Tí ó dẹ̀ gbà, two of us. So that man statement is actually correct. Ìwọ ló ń try láti gbé síra wọn.
Okay, tell me how you started because I know what I said. I said we got to know Biodun through Yomi.
No.
When Yomi, hold on, hold on, listen, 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 sir. I said we got to know Biodun Lawal through Yomi on the day Yomi went to Mohbad's house.
How do you always, always want to always stress matter that doesn't make no sense? Okay, that was what I said.
Bosman, ẹ̀yin méjì, ẹ̀yin nǹkan náà lẹ́jọ́ sọ. Àwọn èèyàn lórí platform ẹ máa gbọ́ mi, àwọn èèyàn lórí platform láti sinẹ́ tó jẹ́ pé láti sinẹ́ gùn mọ̀, àwọn náà mọ̀ láti sinẹ́. Èèyàn lè wá látòrí platform Yèyé Kúdí tó ń wà bẹ́ẹ̀, kí n ṣe kó gbégun kì síbẹ̀. Ìfẹ́ pé ó lè má mọ̀ bọ̀ tó pé máa wo, ó máa wo iṣẹ́ ẹ̀, ó máa sọ pé platform ló ń ti wò náà ni ìyẹn omi pé bóyá Yèyé Kúdí mọ̀ wọ́nà wọn àwọn èèyàn tó platform ẹ̀yẹ so ẹ̀jẹ̀jọ.
Thank you. Me, sọ pé kí I just said, Go ahead, sir.
So nǹkan tó tẹ̀lé sọ gan ni pé bí ọdún látẹ̀sọ̀ ìlú ẹ̀ pé ó ń béèrè 40 million nìkan tẹ́ni ó ní evidence ọkàn báyìí.
Go ahead, sir.
Ṣé táwọn ọ̀dà sàyẹ tó bá ti ọ̀fẹ́ ní mọ́ọ̀dà owó tó béèrè lọ́wọ́ yín gan kan, ṣé kò máa gbé ní tìlẹ̀ mọ́ nísìnyí báyìí? Táwọn yẹn bá ti fún ní pípé oníkíní lọ́wọ́ gbà, àwọn ti gbówó lá fún tó ti rà á pa, ṣé kò máa fi ẹni tìlẹ̀ fún yín mọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn náà.
Ẹ sọ gbogbo pé ẹ fẹ́ evidence fẹ́ lọ gbé ẹyẹ tó ti fò ní yòókù, àwọn yẹn ti rà á pa gbogbo ohun tó wà lọ́wọ́ tẹ́yìn stíjì tẹ̀lé tẹ́yìn lè gbówó lẹ̀ yẹ. Ó ti ọ́fà ni, ó ti gbé ọ́fà fáwọn ẹ̀yìn àwọn wù mí mo ní nǹkan báyìí lọ́wọ́ o, bíi ní ọjà bàṣà ni ẹ tó wọ̀ ẹ̀ bá pọ̀ jù ni ó dẹ̀ ti tà fáwọn, so gbogbo pé nǹkan gbàgbé ìyẹn ti jẹ lọ.
Engineer. Engineer yẹn pàtàkì.
Ẹ tó wẹ̀ bá gara ló gbé kinní fún gbogbo ẹ fẹ́ lọ gbé yẹ bẹ́ẹ̀ gbé ẹ yí àpárò.
No, No, Mr. Kole, I was just saying that My bone of contention was that while we were
Ṣé ẹ gbọ́ mi?
Ẹ̀yin ẹ̀ Làgàtà, kí ló ń sọ?
working,
À ń gbọ́ ẹ̀.
Ẹ mo rò pọ́n gbọ́ mi ni. Ṣe rí ẹ̀rọ engineer ṣòro ọ̀rọ̀ tó ń sọ yẹn orí live show yẹn ń jọ yẹn tí Bíọ́dún Lawal kó tó wá sókè, òun àti Yomi jọjọ wọ́n ti jọ sọ̀rọ̀. Ó dàbó pàdé ẹbí ọmọ kókò rí star àbí kò rí èèyàn tó máa èèyàn tó ń follow tó mọ parties nàbí nǹkan kan, ṣé you understand? Tójú ẹ̀ bá jẹ́ wa kó wá, Yomi wá ní pé kó follow account yìí. Ó wọlé pẹ̀lú account Bíọ́dún Lawal gan ni pé kó follow account yìí, pé backup page account yẹn. Ẹ jọ̀ọ́, tó bá rántí date yẹn, let me bring out the recording, please. Tó bá rántí month yẹn.
It's September.
Rántí tó ní kó máa follow account.
Ẹ nà ó so nǹkan tó yìí sọ yẹn tí ì ṣe kínní.
It's the first of
Because at the time, hold on now. Ẹ dẹ̀ hold on. Ìbẹ́yìn sọ̀rọ̀ látẹ̀kọ̀ yẹn sọ̀rọ̀. At the time tí Bíọ́dún Lawal gan kò tí ní follower tó lè ṣe kámẹ́rà. Tó wọ́n á ní pé kó follow ẹ̀, kó follow ẹ̀, because mo rántí pé I was in America that period. So nígbà tí wọ́n wá follow account yẹn, bóyá Yomi náà flag account òun àbí nǹkan kan ni. As at then, Yomi did not even know that Biodun Lawal was planted. Yomi did not know because òun àti Yomi jọ wà, wọ́n jọ sọ̀rọ̀ ọjọ́ yẹn ni, wọ́n dẹ̀ jọ wà ní. Ibi tá a ti wá ká pé Biodun Lawal was planted was when Famuyiwa, like with the story the boss man sọ sí o, it now makes sense. Tí mo gbọ́ eléyìí sí i pé Muyiwa lọ behind the back láti lọ bá Biodun Lawal ṣe. Because I remember then when Biodun Lawal wanted to Famuyiwa said there is a lady that she wants to introduce to Barrister Odumosu and to Bukky Jesse ní period yẹn. But because me, I was not available at that time, I couldn't join them to speak to Biodun Lawal or connect the call with anybody. But I don't know where how far it went. So bàtọ́ wà lọ́wọ́ CCTV camera tí wọ́n sọ yẹn, tí wọ́n send details ẹni yẹn. Famuyiwa said òun máa rán ọlọ́pàá àti lọ́ọ̀yà lọ́ máa lọ síbẹ̀. Not knowing that he sent Biodun Lawal and a guy called Seyi, and they were never a police officer or a lawyer. So definitely that Biodun Lawal was planted.
Gata, your story, you are correct.
Do you understand now? Because Famuyiwa later jẹ́wọ́ fèmí pé mistake ni àwọn tó lọ wo CCTV camera yẹn ṣe, pé òun ló fẹ́ send details yẹn sí, wọ́n máa lọ send ẹ̀ sí Yomi Fabiyi. Now, I now ask, why would you even go and check somebody? Tẹ wo date of birth ẹ, tẹ wo NIN ẹ, tẹ wo pé ẹ wá ní ẹ fẹ́ send details ẹ̀ sí, to do what? To scare her or to do what? Kí ni meaning tẹ yẹ ṣe nǹkan tẹ ṣe yẹn gangan? And Famuyiwa said the truth. And I came on this Brother Lati platform and I told Brother Lati that it is Famuyiwa Ló ṣe Yomi Fabiyi ní period yẹn, ọ̀rọ̀ CCTV camera pé wọ́n wá details yẹn, because he lied that lawyer ló máa rán lọ. He lied that lawyer and a police officer ló máa rán lọ sílé yẹn. So Fámúyìwá gangan gangan sí.
Ẹ sórí ń gbà yẹn, Làgàtà, gbogbo ìgbà yẹn náà, àṣírí tú wípé wọ́n plant lady yẹn ni. Wọ́n sọ wípé nígbà yẹn ni wọ́n sọ pé Naira Marley ló ń ṣiṣẹ́ fún, tó bá rántí. Ṣé o rántí?
Bẹ́ẹ̀ni. Later later, bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn ni wọ́n sọ pé Naira Marley ló plant ẹ̀, ló ń lọ get back sí. Tá a rò yí pé Naira Marley ń ṣe private investigation tọ̀dọ̀ títí ẹ̀ nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Olórí ẹbí, ó tún ní woman kan ní UK. Ẹ ti gbàgbé ní tọ́jọ́ pọ̀, ó ti get gbogbo ẹ̀ ní pé
Tó fly lọ Nàìjíríà.
Tó fly lọ Naija yẹ. So gbogbo story yẹn náà, nǹkan tẹ́mi kàn fẹ́ yọ ń bẹ̀ ni pé tí kò bá sí nǹkan tó lè tó máa wà useful fún yàn, gbogbo àwọn tó jẹ́ kí ní way forward lè kí yàn wá.
No, But engineer, look, sometimes, yeah, sometimes I know sometimes people don't like kí wọ́n máa repeat àwọn nǹkan kan, right? But sori sí tèmi, èyí tèmi ń gbọ́ yìí sí nípa pé Fámúyìwá lọ behind their back. Èmi máa ń rò pé gbogbo wọn jọ kán jọ mọ Bíọ́dún Lawal yẹn ni. Ṣé you understand? Èmi máa ń rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni, but now ó show pé Bíọ́dún Lawal was working with Fámúyìwá at some point.
Nagata, Nagata, Balati. Sorry. Sometimes I don't want to talk about this or to get involved in this story because over it's so controversial. Because some people can be a little bit partial. Because if I'm about to try to say my own, what I know, they will think that maybe I am, because I had a fallout with Yomi. Some people will say that Bossman don't want to be doing this. Lagata, I know a lot about the Biodun Lawal going to Mohbad's house. I've not spoken with Mr. Miwa since 2024. And if I tell you the truth, I'm saying the truth. I don't know how some other of you are. I'm tired of talking and somebody is trying to think that I'm trying to attack someone. But the truth is just the truth. It was through me, Mr. Miwa got to know Biodun Lawal. I told him that there is a lady that put Iya Mohbad in the house. All right. Well, I just wípé I only trust that person 50%. All right. Òun ló wá bá mi pé òun fẹ́ bá mi ṣiṣẹ́, òun fẹ́ bá mi ṣiṣẹ́. But then, okay, if you know that you want to gain my trust to give you some task. It was Biodun Lawal who said, I told her, I need King White's number. Biodun came to me, he said he collected King White's number through from Gurexi. All right? That is it, bó ṣe lọ nìyẹn. So Biodun Lawal told us that he's in a communication with Bukky Jesse. So because of me, tí mo ti gbọ́ Bukky Jesse yẹn, I became very careful with Biodun Lawal. All right? Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Biodun Lawal is closer to Bukky Jesse than Yeye Kudi. Whenever we're on the phone, Biodun Lawal speaks more of Bukky Jesse. Me hearing about Bukky Jesse, ó jẹ́ kí mi go fúnra mi kí n wà at alert because I never liked Bukky Jesse. That's just the point to the truth. So now, I told the Yekudi to back off a little bit, one leg in, one leg out. So I can face him. Because at that time, they already said that the Yekudi, all those Arabu and all stuff like that. So now, Biodun going to Mohbad's house. Well, Ati, I don't want to open old wounds, though. I don't want to open old wounds. I don't want people to think that I am always coming for Yomi. I'm just like, I don't want to talk about Yomi. I'm looking for a way forward. But this story, see, Lagata saw, Lagata, don't blame bro, Mr. Miwa o. There is something that happened before Mr. Miwa sent Biodun Lawal. All right. I told you people before that I was the one who sent Yomi to Mohbad's house. I was the one who gave money to Yomi to retain hotel for him to go and be investigating the people in the house.
Yomi saw some recordings and then he used the opportunity to bring Breaking Silence into all those things. The gate tí Yomi lọ knock yẹn, I don't want to just open wounds so that you two will not be coming and be saying, thinking of my banter. But I'm just giving you precedents of what happened that gave birth to Biodun Lawal with Mr. Muyiwa. Now, Yomi went to Mohbad's house. There's a noise somewhere. I'm a bit noise I think that day. Ire Anuni, I don't know who is recording. There's somebody playing music.
Iranu.
Yeah. Now, I'm telling you something. I don't know, maybe I will show it again. I don't want to look like if I'm trying to expose me. Yomi not to bring the doubt. Because Tiba ní, who is Bossman? Who was Bossman? Who are you, Bossman, to send Yomi on assignment? And the truth is that I was one who sent him on assignment. He got on the assignment, he saw some information, and he tried to outsource information fún àwọn àtàránníṣẹ́. Now, Yomi gave us. Hold on, oh, hold on. Balati, Balati. I'm not here to drag Yomi. I'm not here to expose Yomi. Ọ̀rọ̀ ló dé bẹ́ẹ̀ ni. And I don't want to talk about this. It's over so controversial ni. Gbogbo àwọn tó drag him àti Yèyé Kudi wọ́n ọmọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí gbogbo ní 2024 yẹn. Because this other person was making the public to believe that he went to Mohbad's house himself. He was even saying that who the hell is Bossman to send him on an assignment? Whereas we funded this dude. He was not supposed, he's supposed not to be the one to go to Mohbad's house. He knocking on the gate. We told him that gate you are knocking, don't post that picture online. He went, he did whatever he wanted to do. Because pé àwa la fund ẹ̀, èmi ni mo ní kó lọ síbẹ̀ kó lọ ṣe. I should be able to have control over some things. But because you believe that you want to, ah, this is an opportunity, I mean, ọbẹ̀ ṣe ń ṣe fracas, ọbẹ̀ ṣe ń ṣe fracas fún màtí Yèyé Kudi, thinking that maybe we're just trying to take glory or whatever, whatever. People don't know what happened behind the closed door. Now, when Yomi went to Mohbad's house, Biodun Lawal met Yomi when Yomi was at the Kuramed. Everything happened on the live video that very day. All right? And nǹkan tí Yomi, nǹkan tí Lagata sọ is the truth. Wọ́n flag show Yomi ni a fẹ́ lo Biodun Lawal láti lo video ẹ̀. Unfortunately, wọ́n kò lè get 1,000 people to follow her that very day. That was the reason why we told Yomi to sleep at the hotel, which I have displayed bí èmi àti Yomi ṣe communicate. In fact, let me show you one thing. Kẹ́ lè mọ̀ wípé ibi tí Yomi, when he was on his way to Mohbad's house, let me show you this video. Let me show you this video. That is why I'm saying that if I start opening up some things, it's going to open old wounds. And some lover of Yomi will think that Boya Bossman is, but I'm telling you the truth. Yomi ò fi tinú kan bá wa ṣe.
Sorry, Mr.
He's trying to hijack the whole thing. Hello, I'm with you.
Mr.
Yes, ma'am.
Bossman, má bínú. I feel you should not open old wound, please.
Yeah, because this matter of nǹkan tí Lagata sọ, all wrong.
Please, please. Please, I beg you.
No, all right. Because nǹkan tí Lagata sọ right, but there are some things that happen. Kò ń ṣe Mr. Muyiwa àti Bíọ́dún ní ọlọ́ba case yẹn jẹ́. I'm not saying I am angry with Mr. Miwa tí bá wọn sọ̀rọ̀, but èmi mọ everything bó ṣe lọ. They sent Biodun Lawal there because Biodun claimed that she lives around the vicinity of Mohbad's house. Àwọn àti lọ́rùn Biodun lọ sílé Mohbad yẹn rí tó bá wa ṣe gbogbo. I have all the pictures of Mohbad's house here.
Boss.
Listen now, listen now, listen. Mo tó sọ pé mi ìrẹ̀ drag Yomi.
Ẹ ò drag, mo kàn fẹ́ rán ẹ létí nǹkan kan.
I don't want to go into details.
Mo fẹ́ rán ẹ létí nǹkan kan ni kó tó blame, kó tó máa put blame. Ṣé Yomi Fabiyi?
Jọ, ẹnjìnìá, dúró náà, jọ, má bínú, mo fọlọ́run bẹ̀ jọ. Bossman, kí ló ní pé nǹkan tí mo sọ wrong?
No, as in that it is not that Mr. Muyiwa work with Biodun Lawal.
Bro, he did. Jọ, don't say that. He spoke to me about.
Listen, listen now,
Hold on now, hold on.
Lagata, question nǹkan tí mo fẹ́ ibi ibẹ̀ yẹn ni mo lọ kó tó tiẹ̀.
Bossman, hold on now. Èmi ló bá sọ̀rọ̀ now.
Lagata, má
Ẹ ó ti sọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn now.
Hold on. He told me that it was Biodun Lawal and a Seyi guy, one man called Seyi.
I want to go deeper.
That is correct.
So and he said that They did not mean to send that message to hold on now.
Listen now. Just listen. That is also correct.
They did not mean to send that message to Yomi. That it was a mistake. They were meant to send him.
Yes, that's why I said something happened. That's what I'm trying to
Eh, hold on.
Mr.
say.
Muyiwa dẹ̀ sọ lórí platform yìí náà tó bá rántí Làgàtà.
Eh?
I'm not denying all that.
Ó sọ lórí platform yìí náà gbà yẹn.
It was Jordan Lawal.
Ah, yes, now I came. I even came here. I said it here.
Because Mi ò mọ̀ bí Làgàtà, ní sùúrù, ní sùúrù, mi ò mọ̀ bí boss máa ń gbàgbé nǹkan ni lórí platform yìí
Parí ìjà ńgbà yẹn.
Gbàgbé anything.
sí Lórí platform yìí sí ẹ o sọ pé ìwọ ló introduce Bíọ́dún Lawal sí Mr. Muyiwa. Mi ò mọ̀ bí o rántí kò sọ bẹ́ẹ̀.
Of course, I told Mr. Muyiwa that
Hold on, ní sùúrù, ó níbi tí mò ń lọ, ó níbi tí mò ń lọ, ní sùúrù.
I said it. I said, hold on now. When you say that, I want to explain to you.
Let me complete my own statement.
But it seems you are mixing things up.
Let me complete it so that you be able to answer.
Yes, Don't to be hold on now. Just 1 second, less than 1 second. I said, Baba Mohbad, Mr. Muyiwa, Iya Mohbad, oh, and the Baba you. But Mr. Muyiwa, I'm working with a girl, oh, but I don't trust that girl, oh, all right? And I told him, ẹ má bá girl yìí sọ̀rọ̀ except tó bá wà ń bẹ̀ o, because smart, she's playing some games, but if not then wo mò ń kakún, as in I'm just trying to read that lady. Until Mr. Muyiwa went down behind me and he went to be talking to the girl. Because you already
Yeah, That is right. Bó ṣe sọ náà nìyẹn. Jẹ́ wá rán ẹ létí pé Yomi kọ́ ló introduce girl yẹn sí Muyiwa o. So if that girl is a mole, ìwọ àti Mr. Muyiwa la máa blame, not Yomi na. So How do you want to put Yomi in this picture?
Just hold on. Now take a look at this. When immediately Yomi left Mohbad's house, I kept telling you that there's a lot of things that happen behind the Listen.
What is the date? Let me find the video. What is the date? Hold on now.
I have it here. Ṣebí mo rán Yomi lọ sí ilé Mohbad.
Date wo, month wo and year wo?
Hold on, let me
Tell me. Let me
I will give it to you here.
Just call the date and time.
Everything is right here now.
Let me bring the recording.
So I don't know.
Me, I remember that show. I was there.
I don't know why engineer always trying to twist, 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 twist things to make it look like I'm fighting me.
Mi ò twist now.
You are trying to.
Àdúrà mi ti gbà. Àdúrà mi gbà.
No,
Nǹkan tí mo sọ ń sìn ṣé ó gbogbo ẹ̀ pẹ̀lú.
You're right. You're right. Ẹ̀yin la máa blame, Mr. Bosman. Ẹ̀yin la máa blame.
Ìwọ ló introduce yàn sí yàn.
The 1st of September 2024.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin
All right. I just hold on. I just hold on. Lakata is the 1st of September 2024.
Okay, 1st of September 2024.
The 1st of September 2024. Just I was sending me, but she disable account here. That is now. This is it. When Yomi went to Mohbad's house, all right, he went back to Abuja. I mean Abeokuta, his house. So why? Don't forget that I was a moderator for Yomi that time. The woman tó ń gbé nílé Mohbad jáde wá pé, "Mr. Yomi, I saw you around Mohbad's house." And they started talking about the CCTV camera. Èmi, when I was on the show with Yomi, ni mo sọ fún woman yẹn kó bọ́lẹ̀ lórí show yẹn. How can you be saying this kind of stuff on social media? Get down from that platform, put your account in private, and change your DP. Whatever you want to say, speak to only Yomi Fabiyi. Then keep I said, okay, Kid Boss will come out because Yomi was on the live, was on his live. Kid Boss will give you Yomi's number. Speak to only Yomi. But Yomi to get to woman back, but I also have access to that woman. I'm also in communication with that woman. You know what I'm saying? A lot of things happen behind the closed door. So now, Yomi was supposed to, we gave Yomi 300,000 naira for him to go back to the station. Tí Baba Mohbad sọ pé wọ́n fún Baba Mohbad ní police report. So when Yomi now, listen, please, don't interject.
Mr. Bossman, Any sùúrù, Mr. Bossman. Can we not flog this L?
I'm not flogging because they are saying that I was trying to tell them why Mr.
This talk,
Muyiwa sent this girl. Building
No, don't go through that area.
No, I have to.
Please, it will affect.
Bossman ò ní láti sọ̀rọ̀ mọ́ because tó bá sọ̀rọ̀ máa máa complicate.
things. You don't need to flog it. You're flogging it. You're flogging it, sir. Please, I'm begging.
All right.
You're flogging it.
All right.
Please.
What I'm trying to say in this essence is that hold on.
All right, hold on, hold on. Ìyá ọ̀rẹ́ mi.
Without flogging this matter, Bralati, is that Mr. Muyiwa believed that there was an address Of Mohbad's neighbor that was sent to them before. All right. So there was a confusion. So Mr. Muyiwa now said, okay, there was a lady tó ń gbé nílé Mohbad o, láti lọ confirm o. That was why they sent Biodun Lawal to that place. And Biodun, according to Biodun Lawal, he said that when they were trying to get that woman of Mohbad's house, tí ò dẹ̀ pé òun wá lọ send the gbogbo information woman yẹn, phone number sí woman yẹn. They were supposed to send it to Mr. Muyiwa. All right. Then I sent it to that woman. So the woman now took it that as a threat that how did these people get all the information of the name, the address, and all stuff like that? That was the problem that happened. So that's what I want to say in the brief.
Ẹ káàsì gbogbo lé. Ṣe rí ọmọbìnrin tẹ̀ ń sọ yìí, ó bá yín ṣiṣẹ́, ó bá Uncle Múyìwá ṣiṣẹ́, ó bá Búkì ṣiṣẹ́, ó ń lọ sí coroner inquest. Ẹ ní Yomi ló mú wa, àwọn èèyàn sọ pé Yomi kọ́. Ṣe wá mọ̀ pé ọmọ tẹ́ ń bá tẹ́ ń sọ̀rọ̀ obìnrin, wọ́n padà wọ́n tẹ̀ díẹ̀ níbi onílẹ̀, níbi bàbá onílẹ̀ kan tó ń jẹ́.
Correct. Correct. You are right.
So báwo ló ti wá papọ̀ mọ́ tiwọn? So ẹ jẹ́ mọ́ ká máa dààmú nǹkan tí kò sọnù. Ẹ̀yin gbéṣẹ́ fún ẹ̀ mọ́ rí, ẹ gbéṣẹ́ fún ó ń bá yín sọ̀rọ̀ 40 million, ó bá wọn kan, ó bá wọn ẹlòmíì sọ̀rọ̀ 20 million. So ó padà wọ́n tẹ̀ díẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́ pé ó jẹ́ akọ̀wé ibẹ̀. So ẹ ti gbogbo wa ò gbogbo wa kò dàgbà tí a bá ń ṣe kínní, a ti mọ bí tọ̀rọ̀ ti wá, a ti mọ bí tó ti wá, a ti mọ bí ẹni tó ràn wá. So kò nídìí pé ẹnìkan ló ràn wá, ẹnìkan kọ́ ló ràn wá. Gbogbo yẹn ẹkùn ká lè rọ̀rọ̀ míì, ká mọ̀rọ̀ míì sọ. So gbogbo yẹn ò ní kò ní ìròpó jẹ́ kókó mọ́. Àwọn wanted ẹ̀ last ni now.
Sister Adesola ńkọ́?
Ẹ.
Ẹjọ tó yẹ Ọlọ́run, èmi fẹ́, èmi ò mọ ibi tó ti wá o. Kálẹ̀ lè inbox mi Ibi tó ti wá.
Ẹ mọ̀ gbọ́. Ènìyàn irọ́ ẹ̀ràn ènìyàn, ẹ jọ ọ̀rọ̀ tó wà ń ta ni ta rí. Bàbá onílẹ̀ kan ló ó padà wanted ẹ̀ ní.
Ok, èmi ò mọ, èmi ò gbọ́ gbogbo story yẹn ni, ẹ má bínú.
Ẹ̀hẹ́n, wọ́n wanted ẹ̀ ní.
Yeah, there's a wanted on her.
Ẹ má dárúkọ Mr. Adasola. Ẹ má dárúkọ o, ẹ jọ.
Èmi ò dárúkọ jàre.
Ẹ má dárúkọ, ẹ ṣé.
Gbogbo ẹnì
Ẹ̀yin torí ẹ̀ mọ́ yán bí kọ́ inbox mi, èmi tiẹ̀ fẹ́ mọ̀.
Àní èmi ò inbox.
Má inbox, ẹ má inbox o, má inbox, ẹ má sọ.
Èmi ò tiẹ̀ kàwé débẹ̀, yìí kàwé débẹ̀, mi inbox. Nǹkan tẹ́mi mọ̀ ni mo sọ yẹn. So wọ́n padà wanted ẹ̀ ni. So kí wọ́n ní ẹ mú ìwà ló mu wá. Ẹ̀yin ò mọ̀ rí, ẹ dẹ̀ gbéṣẹ́ tó tó yẹn fún kó mọ bá yín monitor èèyàn.
Ẹ ṣe gan, sister mi, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, èmi ò.
Ẹnìyàn, ẹ jẹ́, ẹ má jẹ́ kí ẹ wọ ẹjọ́, ẹ má jẹ́ kí n gbàgbé. Ẹ mọ̀yàn rí, ẹ gbéṣẹ́ tó tó yẹn fún kó bá yín ṣe pẹ̀lú owó sọ́fẹ̀ẹ́ lẹ́yìn fún lówó. Ẹ wo lé tẹ ṣó náà, ṣówó tẹ́mi, ṣówó ẹ 100,000 ní èdè nílé tó ń sùn yẹn. Ẹ mọ iye oṣù tó fi sùn lọ́dún ẹ̀. Ẹ mọ̀ rí náà. Ẹ ok, ẹ mọ̀ rí. Ó jẹ́ ẹnìyẹn dẹ̀ corrupt gbogbo anybody, gbogbo ẹ̀yin tẹ́ ń bá bàbá ṣiṣẹ́, gbogbo yín ló kó sábẹ́. Ẹ dẹ̀ lẹ́nìkan ló mú wá, ẹ dẹ̀ mọ́ rí, ẹ gbéṣẹ́ tó tó yẹn fún. Ah, ẹni tó gbé wọ́n dẹ̀ padà wọ́n tẹ̀ dẹ̀ akọ̀wé ibẹ̀ ni wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. A dẹ̀ rí bí àwọn tí ó tó wọ́n tẹ̀ díẹ̀ yẹn, a mọ àwọn ibi tó tí wọ́n jọjọ́ rẹ̀ papọ̀ ńbẹ̀ náà. Sọ̀rọ̀ ọ̀rọ̀ ojú, ọ̀rọ̀ ojú àtọpọlọ lélẹ̀ náà, a ní láti máa dára wa láàmú. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ mi, èmi ò ní jù yẹn lọ.
Now, the woman that just spoke here, I never told you that we gave her money, which I have explained. I am tired explaining. Okay? Me, nípa ìgbésẹ̀ fún, I've told you how she said, how we met Biodun Lawal, all right? And I've told you how she brought Iya Mohbad into the house, all right? She said she wanted to work, she wanted justice for Mohbad. And that's okay. To about justice for Mohbad, then do some task. Do a task, and then a task was given to her. And before we know it, ó dẹ̀ gbé Iya Mohbad lọ sínú ilé, sílé ẹ̀. I was shocked, I was surprised. Get closer to Iya Mohbad at the coroner inquest. That's what I told him. The next thing, she put Iya Mohbad in the house. And then, okay, this is cool, it's cool. And then I started hearing Iya Mohbad's voice. I was okay. I was playing along with it. That's a very good thing. So if the thing did not come out well, and also my case, I have told some hosts, "Hey, I'm going on this thing though, blah, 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 blah." So me, so you didn't hear from me that I told you that we gave her money. We never gave her any shishi. All right. She was one that was demanding for money, and the money wasn't given to her. That if you're truly looking for justice, why were you going to be demanding for 40 million? Chicken.
Thank you, Mr. Bossman. Ẹ ká sọ olórí ẹbí. Ẹ ká sọ gbogbo yín.
Hold on. Rẹ́mi, ta ló ń jẹ́ Rẹ́mi yìí náà? Rẹ́mi.
Ó yá, sọ̀rọ̀, àdúrà mi fi lọ.
Ẹ káàsán everybody, ẹ káàsán gbogbo lórí ẹbí. Ẹ ọ Mr. Bossman, pẹ̀lú gbogbo àlàyé tí a gbọ́ à ń ta tí ń gbọ́ tẹ́lẹ̀ rí, a ní fault yín, àdẹ̀ ní blame me, but a sì máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I think in this justice for Mohbad, èèyàn tẹ́ ẹ̀ bá ti mọ anything pẹ́, tẹ́ ẹ̀ mọ nǹkan kan nípa antecedent ẹ̀, ẹ yé máa gbé àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ ojúlówó lé onítàn lọ́wọ́, because ó yẹ ká thank God pé tẹ́lẹ̀ a mọ̀ pé àwọn kan wọ́n rí àwọn kan mọ́ wa láàárín, that's they planted some more in sínú justice yẹn. And since we are aware of it, way forward ní ká wá ká wò pé way forward, bó o lá ṣe tẹ̀síwájú, kí là á ṣe tá a fi tẹ̀síwájú tí ọmọ ẹ̀ máa fi rí justice gbà. Mi ò ní parọ́ fún yín o, ẹ má bínú, ẹjọ́ tí bá ṣe anybody o. Most of ẹ̀yin tẹ́ wà ní front lead ẹ o, olórí ẹbí ò sí bẹ́ẹ̀ o, because ẹ kì í gbé nǹkan kan fún olórí ẹbí wọn mẹ́ni tí ń pa yín ní gbogbo yín, gbogbo ọ̀rọ̀ yìí, àwọn àti Bíọ́dún làwọn ànàjọ ṣiṣẹ́ pọ̀. Gbogbo yín lẹ bà justice ọmọ yìí jẹ́ from onset o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ má nẹnu mi gbọ́rọ̀, ẹ jọ̀ọ́. Most of gbogbo àyín tẹ́ wà ń front lead o, àti Yèyé Kúdí o, àti gbogbo yín pátápátá, ẹ̀yin lẹ mislead wa, because gbogbo yín là ń tẹ̀lé ńgbà yẹn, gbogbo yín lẹ bà justice jẹ́. So for that reason, now way forward ni ẹ má fault anybody, anybody má fault any, gbogbo yín pátá, èmi ò yọ kankan kúrò nínú yín, gbogbo yín pátá lẹ bà justice ọmọ yìí jẹ́. So way forward òun ni ká wá, ká má tún lọ sẹ́yìn mọ́. Nǹkan tó ti ṣẹlẹ̀, ká fi sẹ́yìn. Nǹkan tá à ń lọ iwájú gangan ni ká máa wò, ká má wó ẹ̀yìn mọ́. Ẹ ṣeun wọn o, mo dúpẹ́ gbogbo lé.
Ọmọ, ó ti pẹ́ tí mo ti gbọ́rọ̀ tó wà sensible báyìí, ti pẹ́. Ọlọ́run. Olórí ẹbí, ẹjọ́, nítorí Ọlọ́run, mo kàn fẹ́, kò ń ṣe dandan ní kí bossman dáhùn o. Kò ń ṣe dandan. Èmi ò ní parọ́ fún yín, woman yẹn kàn lè rò bí àmọ̀ òun wáìnì òun. Ta ni bossman? It is not compulsory. Ta ni ẹ tẹ́ni ẹ ń ṣiṣẹ́ fún náà tó yẹ pé woman yẹn ń try láti sọ lẹ́ẹ̀kan, because you wanted to say something about it? Ṣé ẹ tí yàn lè dárúkọ ni àbí kò ń ṣe ẹ tí yàn lè dárúkọ? It's not compulsory that you must answer.
Má dárúkọ èèyàn pàtàkì.
Ṣẹ́yìn mọ̀ AI, ṣẹ́ mọ ẹni náà?
Èmi ò mọ̀, mi ò mọ̀, mi ò lè dárúkọ.
Ẹgbà tó mọ̀, kí ló dé torí kọ́ má dárúkọ? Why tó fi wá dáhùn gbà tó?
Èmi náà mọ̀ náà, so that èèyàn á mọ bí téèyàn wà náà.
Why tó fi wá
Because èmi ò mọ gbogbo story tó wà behind behind.
Nàìjíríà lè dárúkọ ni, ẹ má bínú.
Ẹ ìwọ tó wà Nàìjíríà nìyẹn. Ah. Ó dẹ̀ ní wọn ò lè dákọ̀, ṣé wọ́n ó mọ ẹni yẹn?
Ẹ bossman lè dárúkọ ń tiwọn, ẹ má bínú. AI ò ní lè dárúkọ.
Bossman.
Olórí, I have no response to that.
Okay, no wahala. No wahala, because èmi ò mọ̀, àdẹ̀mọ̀ estate mu ta lẹ́ estate mu. Well, èmi náà máa ṣe findings mi ṣá, because mi ò mọ gbogbo sórí yìí o, tí bá sọ pé mo mọ, irọ́ ni.
Ẹ tí àlá.
Olórí ẹbí mọ̀.
Mo mọ̀ ọ́. Torí bí wọ́n ṣe máa kó bọ́wọ́ bọ́wọ́ bọ́yàn lọ́wọ́ ló máa wá sí.
Èèyàn pàtàkì.
Yes, boss.
Justice for Mohbad deep gan-an. Ṣó ti yẹ yín nìsín?
Ọmọ ọ̀gá.
Kì í ṣe gbogbo nǹkan lẹ lè mọ̀. Bọ̀ kínní kan ni ẹ gbọ́, ẹ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ ẹ gbọ́. Ẹ rí ẹ máa gbọ́ ẹ máa gbọ́, ẹ gbọ́, ẹ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ ẹ gbọ́, ẹ rí, ẹ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ ẹ rí.
Èèyàn kan tiẹ̀ ti kọ́ sí, èèyàn kan ti kọ́ sí comment section.
Ó máa jẹ́ kẹ́mi yín gùn, kò dẹ̀ jẹ́ kẹ́ kúkú òjijì. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Ṣó ti yé yín? Tó wà ń bẹ̀ nìyẹn.
No, èmi ò mẹ́rin, èmi ò afraid of anybody.
Bọ́dà Láti, Bọ́dà Láti, bẹ́ẹ̀ ṣe wà afraid of anybody yẹn da, ẹ máa ṣe program yín lọ.
No, àwọn comment section tó ní olórí ẹbí.
Ẹ má dá comment section lóhùn.
Àgbà ìkà, tẹ bá ń pè mí látijọ́ yìí, mo máa sọ pé gbogbo party tó wà ní side yìí, ẹ one way or the other.
Kí náà ní ìbílẹ̀ ṣe? Kí náà ní ìbílẹ̀ ṣe náà? Kí náà ní ìbílẹ̀ ṣe?
Àwọn ẹ̀kọ́ nǹkan tí wọ́n ní o.
Bọ́dà Láti, ẹ fi comment section sílẹ̀.
Ẹ gbàgbọ́ nípa comment section yẹn, please.
Ẹ fi comment section sílẹ̀ jàre.
Balati, the class action is very important.
So, Èèyàn pàtàkì,
Bàbá mi.
Èèlò ni wọ́n fẹ́ ṣe class action?
Èèyàn pàtàkì rárá tẹ má bínú, ẹjọ́.
I'm not interested. Ẹ̀yin lẹ́yìn kẹ́ṣẹ́, ẹ̀yin àti onílé.
Ẹ̀dá ló fẹ́, kò sẹ́ni tó fẹ́ gbé ní kí ewo lọ́tún ẹ bá máa create fear sí kìnìjà rẹ̀.
Èèyàn pàtàkì. Oh, èèyàn pàtàkì, ẹ jẹ́ kí sáré sọ kìíní.
Èwo ni wọ́n ń gbéyàn? Ẹ̀dẹ̀ máa tó bá gbéyàn ṣáà ní nǹkan tó ṣe ṣẹ́yàn pààyàn ni lọ́ ṣe máa gbéyàn ni kí lọ́ ṣe àwọn yẹn wọn lọ́mọ nǹkan tó àwọn tó gbé wọn mọ̀ nǹkan tó tọwọ́ bọ̀.
Èèyàn pàtàkì.
Ẹ jẹ́ máa create panic.
What I'm trying to say is that the class
Bossman, Bossman, just a minute, please. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ẹ jọ̀ọ́, please. Èèyàn pàtàkì. Ṣẹ̀rí ńgbà tí Justice for Mohbad bẹ̀rẹ̀, à ń wá wàkúwà nítorí wípé information tá a ní, wrong information ló wà lọ́wọ́ wa. So wrong information yẹn jẹ́ ká máa wá wàkúwà káàkiri. Ṣó ti yé yín nìsín? So wàkúwà tá à ń wá káàkiri yẹn nígbà yẹn lọ́hùn nínú òkùnkùn tá a wá wá ẹ mọ̀, ó dàbí ìgbà tí wọ́n fi ẹyin sórí field of ní play ball, tó wá fi aṣọ sòyàn mẹ́ta lójú pé kán lọ mẹ́yin yẹn wá lórí field. Bẹ́ẹ̀ ló ṣe rí. So ìwàkúwà táwọn èèyàn ń wá nítorí pé nǹkan tí wọ́n ti gbọ́ tí ò dẹ̀ ṣe tòótọ́ tó ti yé nìsín, àwọn àṣírí yẹn ló ń tú nìsín, ó dẹ̀ sì máa túmọ̀. Tó ti yé yín nìsín, ní tó ṣẹlẹ̀ nìyẹn.
Òun àgbà ìka, ẹ jẹ́ wá sọ tòótọ́ kan fún yín lè nìyí.
All right.
Ọ̀rọ̀ tí àdúrà gbèmí tó sọ tán sìn, orí ẹ̀ mo fẹ́ fi lé tẹ́rí gbogbo àwọn people yìí, wọ́n ń deceive wa ni.
Wọ́n deceive wa, wọ́n deceive ara wọn.
Because Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Tábà hámà lórí bra ti bíbà ó kí a mọ̀ pé iṣẹ́ tó ń ṣe, ó ń kọ fíìmù, ó ń ṣe gbogbo ẹ̀, ó bọ́ síbi, but this other side náà, ẹni legal representative, ẹni gbogbo ẹ̀, báwo lẹ ṣe máa lọ jà fún case tí ó yẹ pé ẹ máa sọ pé àwọn èèyàn kan alágbára kan tẹ́lẹ̀ lọ́wọ́ nǹkan tí ó yẹ pé ẹ sọ pẹ̀lú gbogbo nǹkan tí mo ti gbọ́ o lánàá sẹ́ni yìí o, èmi ò believe pé èmi gan tí ó yẹ pé mi ò ṣe o.
Ẹ máa ṣe show lọ, ẹ dá máa ṣe show wa lọ.
Ìjọba tájà ọlọ́pàá jáyà ọmọ èmi ò tí fẹ́ believe, mi ò fẹ́ believe, mi ò fẹ́ believe, mi ò fẹ́ believe.
Ó dà. Màá wà ní comment section.
All right, ta ló tún sọ̀rọ̀? Ìjẹ̀bú. Ìjẹ̀bú. Ìjẹ̀bú, unmute. Ìjẹ̀bú náà ti bọ́lẹ̀.
So ń bọ̀ náà, jẹun wò bóyá mo lè play kínní ni.
Ẹnìkan ṣé mo jẹ́ ọ̀dájú bẹ́ẹ̀ ni? Ṣé mo lè gba ẹ̀tọ́ ọmọ mi kó má kan ìyá ẹ̀ ni? Ẹ gbà mí. Àwọn ìṣe bá wo irú èèyàn wo ni bàbá yìí jẹ́? Ṣé bàbá yìí lè mú minerals ń ta kó má rà á nínú ilé nígbà tá a jọ jẹ́ tọkọ tìyàwó? We spent 12 years together. 12 years lèmi àti ọmọ bá àtijọ́ lò. We spent 11 years in a room. Blessing was 10 years old when Mohbad was 7 years. Àdúrà was 2.5 years nígbà tó fi wọ́n lẹ̀. Odidi ọdún kan sà, mi ò mọ ibi tí obìnrin ń tọ̀ sí. Ẹtú bí ẹ̀fẹ̀ jọgbọ́n. Mi ò mọ ibi tí obìnrin ń tọ̀ sí. Kí mi pé ilé aṣẹ́wó wà, mi ò lè débẹ̀ torí owó tó mọ̀ mi máa fi jẹun. Odidi ọdún kan, ní ìgbà tí sickness ló wá mú mi, dókítà tó wá sọ fún mi pé, sà, ìjọ wo lẹ ti ṣe àjọṣepọ̀ mọ́? Mo ní, "Ah, ó ti ju ọdún kan lọ." Ah, ó ní ẹ má para yín. Àwọn tí ojú mi rí nítorí ọ̀rọ̀ ọmọ yìí, ẹni tó bá tún wá padà wá gbógun tì mí báyìí, ó sọ pé mo tí mò ń béèrè yìí àbí tí mo bá yọ̀ mí pọ̀ jù ooo, ọ̀run máa gbógun tì ẹni bẹ́ẹ̀ o. Mi ì mọ̀ bẹ́ẹ̀ bá lè bá mi pass message sí oléwédú àti onípátá pupa pé ohun tí wọ́n tọwọ́ bọ̀ yìí bẹ́yìn wọn ò ní dáa tán bá já.
Bàbá Mohbad, nǹkan tó dáwọ́lé kò ní yọrí sí rere fún ẹ. Ó ti yẹ tó bá pé bó ṣe fẹ́ ṣe nìyẹn, nǹkan tó dáwọ́lé kò ní yọrí fún rere fún ẹ, kò ní bọ́ sáyọ̀ fún ẹ. Ayọ̀ ní ayọ̀ bẹ́ẹ̀ pẹ́ bẹ̀rẹ̀, ayọ̀ ní bẹ́ẹ̀ parí ẹ̀. Ó ti yẹ, ayọ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ayọ̀ ní bẹ́ẹ̀ parí ẹ̀, because ìwọ fúnra rẹ ló ń ṣe fracas fúnra rẹ, torí wàhálà ti jókòó jẹ́ láti jọjọ́ yìí. Ìwọ ló tún lọ jí wàhálà tó ti sùn, ló tún lọ jí. Orí ẹ ti dàrú, bàbá Mohbad, ayé ẹ ti bàjẹ́.
Torí gbogbo tí mò ń ṣe, wọ́n fi ṣe fracas. Mo lọ kọrin.
Ta kí ni gbogbo kí ló ń ṣe tó fi ṣe fracas? Kí ló ń ṣe tó fi ṣe fracas? Ìwọ gangan fúnra ẹ, bàbá fracas ni ìwọ gangan fúnra ẹ. Bọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kù fracas. Ìwọ náà wo ọ̀rọ̀ tó ń bá bọ̀, wo ibi tó gbọ́rọ̀ lọ. The next thing, oníkọ́bẹ sọ fún eléwédú àti pátákópa. Orí ẹ̀ ti dàrú, bàbá Mohbad. Àgbà játijàti, àgbà rédèrèdè ni ẹ. Orí ẹ̀ ti yí. Ìwọ àgbà játijàti, àgbà òponu, ẹni tá yé ò yẹ, aláìní tìjú tó ń wọṣọ ọmọ ẹ̀, tó fẹ́ jogún ọmọ ẹ̀, jogúnjogún ọmọ.
Ó dẹ̀ play role títí pé mi ò ní ní part nínú orin yẹn.
Olórí burúkú ni ẹ. Ta ló ní kó má ní part? Ta ló lórin ẹ lọ́wọ́? Ṣé mi ní orin ẹ lọ́wọ́ mọ́ ni? Ṣé o rí kí n play orin ẹ? Kò ní dáa fún ẹ, kò ní dáa fún orin ẹ, kò ní yẹ orin ẹ. Jórin gidi, ó jórin gidi tó ń fi sínú catalog, ó jórin gidi tó ń fi sínú catalog, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹni tí kò fún mi lówó, ó ní òun ló dáṣọ sí mi lọ́rùn. Ẹ bá mi.
Wá ń bì báyìí, tó bá fẹ́ ká máa debunk ẹ̀, mo dáṣọ sí ẹ lọ́rùn, bàbá Mohbad. Tó bá fẹ́ ká máa debunk ẹ̀, àwọn tí mo máníjà mi kí n gbé wá sórí show, kó wá sọ bí n ṣe dáṣọ sí ẹ lọ́rùn, kó wá sọ bí n ṣe mú ẹ lọ sí studio, kì í ṣe music studio, picture studio tó ti lọ ya picture ní studio tó ti lọ ya picture, kí ni kó wá debunk everything. Àgbà òpònú, àgbà rádaràda, àgbà játíjátí, aláìní tìjú, ara Galatia, jogúnjogún ọmọ, òpònú, aláìràdà, ọlọ́pọlọ lílọ, aláìnítìjú tó ń jogún ọmọ, aláìnítìjú tó ń jogún ọmọ, bàbá Mohbad tó ń jogún ọmọ, aláìnítìjú tó ń jogún ọmọ, wèrè lórúkọ sàmì.
Béèrè colour aṣọ tó rà fún mi.
Colour aṣọ tí mo rà fún ẹ, mo ra suit fún ẹ, mo dẹ̀ ra native fún ẹ. Tó bá ní ìdí colour ẹ̀, màá gbé engineer, màá gbé manager wá kó wá sọ colour, because mo send owó sí wọn ni. I wasn't in Nigeria. Babaláyé ni mí, ó ti yé ẹ.
Colour tó rà, bóyá suit ló rà ní o, bóyá aṣọ kan báyìí.
Suit wà nù aṣọ tí mo rà, native wà nù aṣọ tí mo rà.
Ìwọ ni kó lọ wọnú àwọn aṣọ tó kó lọ sí studio yìí, tó bá jẹ́ tọ̀dọ̀ tèmi ń bẹ̀, kó dá padà. Ó ti yẹ. Ìwọ ni kó lọ wọnú aṣọ tó kó lọ sí studio London Bridge lóṣòdì ní Sango.
Ó kò dárúkọ ẹyọ kan, àdàbí tí màá gbaṣọ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn.
Àdàbí tó o bá gbaṣọ lọ́wọ́ mi nìkan ló yà kù. Àdàbí tí n bá yọ ẹ́ nínú ìṣẹ́ tí mo clean ẹ up tán ló yà kù.
30,000 owó mọ́tò tí mo mú lọ, mo lọ síbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, owó àná owó mọ́tò.
Ó dá 30,000 yẹn tó ní o mú lọ yẹn, níbo ni kí n ti yọ? Èèlò ni mo pa lórí orin wèrè, orin àrò tó lọkọ, orin ìbànújẹ́ tó lọkọ, orin òfò, orin àdánù, orin abaniláyọ̀jẹ́ tó lọkọ? Èèlò ni mo pa ń bẹ̀? Orí ẹ̀ ò pawó, orin ẹ̀ ò sí, kò sówó lórí orin ẹ̀. Ìwọ gan fúnra ara ẹ̀, èèlò ló ti pa? Ìwọ gan fúnra ara ẹ̀, èèlò ló ti pa lórí orin ara ẹ̀ fúnra ara ẹ̀? Èèlò ni ìwọ gan fúnra ara ẹ̀ ti pa? Tó bá lè ṣàkáǹtì fún wa káwò bóyá o tà ó ti yẹ. Èèlò ni ìwọ gan fúnra ara ẹ̀ ti pa?
Ó wá ṣe gbogbo record tán, ó ní òun fẹ́ máa fi jóúnjẹ alẹ́.
Ta ló ń fi jóúnjẹ? Kò ní dáa fún mi tí n bá fi owó orin ẹ tí mo fi ra aṣọ sọ́rùn mi àbí mo fi jẹun kẹ́lẹ́dà ẹ̀dà fún mi. Ọlọ́run ní jẹ́ kí n mú owó orin ẹ tí mo ti delete ẹ̀, mo ti delete ẹ̀, ó ti di gbóréré. Èmi kò gbọ́dọ̀ gbọ́ mọ́. Ó ti yẹ, èmi kò gbọ́dọ̀ gbọ́ mọ́. Mo fẹ́ pa orin yẹn kó kú, wọn ò gbọ́dọ̀ gbọ́ mọ́. Ṣebí mi mo lówó mi tí mo fi ṣe, èmi mo lówó mi. Mo fẹ́ pa orin yẹn tí ò ní exist mọ́, tí ò ní exist mọ́, tó ò ní gbọ́ lẹ́nu ẹ̀ mọ́, àfi tó bá lọ ṣe mí. Èmi mo lágbára bẹ́ẹ̀. Nǹkan tó bá wù mí máa fowó mi ṣe.
Ah! Kò lè jóúnjẹ alẹ́ fún láyé.
Kò ní dó ò ní jóúnjẹ alẹ́. Ìwọ tó jẹ oúnjẹ àárọ̀ gan ló fẹ́ jóúnjẹ alẹ́. Jòsì, ó ní jóúnjẹ alẹ́. Tó bá jẹ́ kó máa gbòdì nínú ẹni, ó máa lọ ẹni fún ni, á lọ ẹni fún, á lọ ẹni fún débi kó máa ba yí ẹ jẹ́ ni. Jòsì, orí ẹ ti dàrú sórí oúnjẹ alẹ́, ó máa lọ ẹ fún ni. Ìwọ aláyé bàjẹ́ yìí.
Àdàbí tó bá yẹ kó ṣe ohun tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí.
Àdàbí tó bá yẹ pé mo lágrímẹ́ǹtì pẹ̀lú ẹ, àdàbí tó bá jẹ́ pé kì í ṣe pé mo fẹ́ ṣoore fún ẹ, kí n lo nǹkan tí mo ní kí n fi help ẹ nìkan ló yà kù. Àdàbí tó bá yẹ pé mo ní kí n jèrè inú ẹ ni mo ṣe ṣe nìkan ló yà kù.
Òun fẹ́ help mi ni, mo rò pé mo ti rá láàánú, ó lóun lòún promote pa.
Ìwọ ló dóná. Ṣé mi nìkan ni mo fẹ́ help ẹ? Ṣé mi nìkan ló fojú olóore gúngi ẹ ni? Àwọn QH Radio ń kọ́ bàbá Mohbad, kí ló fi sán fún wọn? Àwọn QH Radio ń kọ́, àwọn Oríyọmí ń kọ́, Oríyọmí Hamzat ń kọ́, bàbá ń gbàgede mọ̀ ń kọ́, kí ló fi sán fún wọn? Àfibiṣú olóore ní ẹ, bàbá Mohbad ọlọ́pọlọ lílọ, bàbá Mohbad ọlọ́pọlọ lílọ, olórí burúkú aláyébàjẹ́ o. Bàbá Mohbad ọlọ́pọlọ lílọ, kò ní dáa fún ẹ, ò ní ṣoríire. Aláìní tìjú tó ń lógún ọmọ, ìgbà tó mú ẹ kú lògùn ẹ dé, ìgbà tó mú ẹ kú ló fẹ́ lògùn ẹ, olórí burúkú. Ìgbà tó mú ẹ dé ló fẹ́ lògùn ẹ, ìgbà tọmọdé ló ṣe rógo lọ. Ọlọ́run ò ní ṣe tèmi bẹ́ẹ̀ kó kúkú kọ́mọ kú kó gòdè. Ọlọ́run ò ní ṣe tèmi bẹ́ẹ̀. Ìwọ ló ń fojú sunkún ọmọ, ó jẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́ yìí.
Pasuma, àṣírọ́ ló ń pa. Ṣé ìyẹn lè
Wo bí èmi kú ònú ẹni tó ń fi ó ní ẹgbọ́n nǹkan tó sọ ń bí kẹ́ lè gbọ́ dáadáa.
Gẹ́gẹ́ bí ẹni òun fẹ́ help mi ni, mo rò pé mo ti rá láàánú, ó lóun lòún promote Pasuma, àṣírọ́ ló ń pa.
Kì í ṣe Pasuma nìkan ni mo promote. Ó ti yẹ. Ìwọ ló ní contact wọn lọ́wọ́. Lọ béèrè mi lọ́wọ́ Pasuma, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Sáfẹ́jọ́ Àmàmà, ó dá mi mọ̀ bí olówó bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Rẹ̀mí Sùrùtù, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Dayọ̀ Amusa, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Fúnkẹ́ Ẹtì, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Azan Goriola Azan, Ó dá mi mọ̀ bí owó, lọ bèrè mi lọ́wọ́ Ayọ̀ Adésọ̀yà. Ó dá mi mọ̀ bí owó, lọ bèrè mi lọ́wọ́ Ayọ̀ Mọ́gàjì. Ó dá mi mọ̀ bí owó, lọ bèrè mi lọ́wọ́ Táyé Kọ́rẹ́ǹsì. Ó dá mi mọ̀ bí owó, lọ bèrè mi lọ́wọ́ Muri Thunder. Ó dá mi mọ̀ bí owó, lọ bèrè mi lọ́wọ́ Rẹ̀mí Àlùkò. Ó dá mi mọ̀ bí owó. Gbogbo àwọn tí mo dárúkọ yìí ní kàn gbé pálí wọn jáde, orúkọ mi wà ń bẹ̀. Èmi kọjá, ìwọ kọ́ ló bá fún mi lórúkọ. O ò fún mi lórúkọ rárá. Èmi mo fún ẹ lórúkọ. Èmi mo frame ẹ, èmi mo star ẹ, èmi ni mo star gbogbo àwọn tí mo béèrè, tí mo dárúkọ yẹn. Tí n bá parọ́, mi ní bọ́ta online. Lọ béèrè mi lọ́wọ́ gbogbo àwọn tí mo dárúkọ yẹn. Orí ẹ̀ ti yí, ìwọ òpònú aláyé bàjẹ́ yìí. Ṣé òun judge book by its cover? Àwọn orí ẹ̀ ti bàjẹ́. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́, bàbá Mohbad, ẹni táyé ò yẹ, òpònú aláyé bàjẹ́.
Ṣé ènìyàn lè promote Pasuma ká yí ẹ̀rí bẹ́yẹn?
Báwo la yí ẹ ṣe rí níbi tí mo bá dé yìí? Báwo la yí ẹ ṣe rí o? Báwo ló ṣe yẹ ká yí ẹ rí? Èmi kọ́ ló wò, àwòkọ́ṣe mi kọ́ ló wò ló fi lọ sí studio. Olórí burúkú ni ẹ. Báwo la yí ẹ ṣe rí? Fi ayé ẹ. Ìwọ ìjọ wo ló ṣe bẹ̀rẹ̀ sí ní rówó? Ìwọ akúṣẹ̀ tó jẹ́ pé ìṣẹ́ ti bá ẹ múlẹ̀, tó jẹ́ pé lẹ́yìn ikú ọmọ ẹ ló ṣẹ̀ rí nǹkan jájẹ. Lẹ́yìn ikú ọmọ ẹ yìí ló ṣẹ̀ṣẹ̀ rí nǹkan jájẹ. Wọn ò kọ́ ẹ mọ́wọ́, wọn ò bí ẹ nílé ọlá, wọn ò bí ẹ nílé owó. Wọn ìṣẹ́ ni wọ́n fi bí ẹ, ìṣẹ́ bá ẹ múlẹ̀. Ìjọ wo ló ṣẹ̀ lówó lọ́wọ́? Lẹ́yìn ikú ọmọ ẹ ni àríbi tá a ti lọ mú ẹ ní Kòròdú nínú ilé ẹgbẹ́ kan tó ń gbé. Olórí burúkú aláyé bàjẹ́.
Ó wá sí Nàìjíríà, ó dàbí aṣọ ọ̀nulẹ̀ ilé ìyá
Sórí mi ni ilé ìyá ẹ̀.
Ìyá ló dé sí, kò ní dá fún wọn.
Olórí burúkú ni ẹ. Ń bo ni bàbá tiẹ̀ kọ́lé sí lẹ́kọ̀ọ́? Níbo ni ìyá ẹ kọ́lé sí? Ìyá ẹ wálé ayé kò ní pa, bàbá ẹ wálé ayé kò ní pa, ìwọ gan wálé ayé ò ní pa. Òun jogún ọmọ ni. Olórí burúkú ni ẹ. Bàbá ẹ wálé ayé ò ní pa, ò jogún bàtà, ò jogún ṣòkòtò. Wọ́n ní bọ́mọ ò jogún, bọ́mọ ò bá jíkì, bọ́mọ ò bá ṣòkòtò, akọ kíjì pa. Ò bá kíjì pa, ò bá ṣòkòtò. Olórí burúkú aláyé bàjẹ́. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀ now.
Ah, olórí ẹbí. Olórí ẹbí number one. Number one iṣẹ́. Ẹ ọ, Mr. Joseph Aloba, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ń ṣe fún yín. Torí pé ó rí pé there is disagreement between Mr. Yomi àti olórí ẹbí. Ó wá fẹ́ fi opportunity yẹn wọlé sí public lára láti gain public sympathy. That's why you did this ẹ̀sìn of a show. Show ẹ̀sìn òun ló ṣe. Ṣórí àwọn tó ń tì ẹ́, bàbá Mohbad, àwọn tó ń tì ẹ́, mi nílò yín fún yín. Ó mọ̀ pé ọmọ bá ṣe máa ń ṣépè gbogbo ìpè tí ò fly. Ẹ má máa lè ṣọmọ olórí ẹbí mọ́. Lọ lè ṣọmọ ìyàwó ọmọ ẹ. Lọ lè ṣan sórí gbogbo ẹnájì tó ní gbé wá sórí social media kó tiẹ̀ bá wa lò lórí Wùnmí díẹ̀. Ká lè mọ̀ pé truly òun jà fún justice. Iṣan tó ń lè tó máa tó bá ti kan tó lórí ẹbí báyìí, wàá dẹ̀ gbé kínní, wàá bẹ̀rẹ̀ sí máa lè ṣan. Mr. Joseph Aloba, ọmọ yẹn ti díẹ̀. She has dared you. Ó yẹ kó bọ́ síta like ọkùnrin ni, kó bọ́ síta. Lọ lè ṣan yẹn is because orí loopholes. Ó wá fi pé gbogbo public o, wọ́n á padà lẹ́yìn àwọn tó tẹ̀lé Yọ̀mí, tẹ̀lé Yọ̀mí, àwọn tá tẹ̀lé olórí ẹbí, tẹ̀lé olórí ẹbí, àwa wá sẹ́yìn, àwa ganu sọ. God forbid. Ta ló sọ fún ẹ pé we go free from what is happening? Òwò náà tó bá justice ọmọ ẹ jẹ́. You failed your son. You failed your son. Lójú ayé ò fail ẹ̀, lẹ́yìn ò fail ẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nǹkan tí ò yẹ kó rú jáde ló rú jáde yìí. Ẹ̀yin wèrè tẹ́ máa ṣe, "If you come for baba, I come for you." Orí yìí ti dàrú o. Ṣé kò yẹ kẹ́ ẹ mú ṣé kẹ́ fi so bàbá yín? Ó yẹ kẹ́ ẹ so bàbá yín náà. Ó yẹ kẹ́ ẹ sọ ní orí social media yìí kó yẹ máa ṣe nǹkan ìtìjú. Ẹ̀yin ọmọ bàbá yìí dà, ẹ bọ́ síta kẹ́ so bàbá yín. Is he supposed to do this show?
À ń sọ pé kí nǹkan tán láwo, ìwọ tún gbowó ẹ̀ sí. Ó wá ní wọ́n fi fracas, ìwọ ni king of fracas. You started this nígbà tí àwọn host bẹ̀rẹ̀ sí máa bára wọn jà.
Ṣé látàárọ̀ tí mo ti ń sọ̀rọ̀, ṣé mo dákọ̀ bàbá Mohbad? Ṣé mo bu?
No, you did not.
Látijọ́ mo ti gùn gbẹ̀yìn. Ta ló bẹ̀rẹ̀ fracas?
Òun ni Josi ló bẹ̀rẹ̀. Josi Alọ́ba ló bẹ̀rẹ̀.
Nítorí àwọn ajá ẹ̀ tó ń gbé lẹ́yìn ẹ̀, wọn ò ní bá, wọn ò ní pè sákèsì tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀sìn.
Wọn ò ní bá sọ̀rọ̀.
Mo ti gbọ́.
Ẹ bá sọ̀rọ̀. Tó bá yẹ, wọ́n máa preach peace káàkiri. Ẹ ní sọ fún bàbá yín. Ó ń gbọ́n sí ẹ tètè mú kẹ́kí ẹ ọ̀ meaty bone àbí biscuit bone kẹ́kí bọ̀ lẹ́nu. Ipe kó má gbó mọ́. Ṣé ó yẹ kó máa ṣe nǹkan báyìí? Wọ́n tó yẹ kó dojú bolẹ̀. Ẹ̀sìn. Ṣé bàbá lélẹ̀ àbí sanwó ná? Nonsense man. Tó bá ti wọ ẹ kó ṣe ṣòkò náà ṣáà òun ṣépè fáwọn ọmọ ẹ tó kù lẹ̀. Ẹ ṣeun sáré orí olórí ẹbí, ẹ má bínú. Ẹ̀yin ẹ mọ mi sùúrù tí bọ̀dà láti number one ní bọ̀dà láti, I will follow him.
Thank you. Ẹ wo bí ìwọ tó bá wà ní UK, ìwọ tó wà ní UK, ìwọ tó wà ní UK, mò ń bọ̀ o. Ìwọ tó wà ní UK tó ò níwèé, tó kàn jókòó sí UK, I will advise you, máa bọ̀ ní Dublin. Mi ò, ẹ̀yin fans mi ni mò ń jà o. Ìwọ tó wà ní UK, tó wà ní UK, àná ẹ̀ ṣe mi kò yé àbí? Ìwọ tó wà ní UK, àjàgà wọ obìnrin, àgàgà wọ ọkùnrin tó ń wò mí, tó wà ní UK, tó níwèé, tó dẹ̀ jókòó síbẹ̀ láti jọjọ́ yìí, jókòó síbẹ̀, tó ti gbọ́? Continue kó jókòó síbẹ̀, kó ní dúdú lọ́wọ́, kó máa expect dúndù. Wàá rí pé dúndù ló máa gbà last last. Jókòó síbẹ̀, jókòó, kó máa ṣiṣẹ́ láì níwèé lọ́wọ́, kó má contact mi kí n lè gbé ẹ débẹ̀. Jókòó síbẹ̀, kó máa wàá rí pé dúndù dúndù náà máa gbélé ẹ lọ́wọ́.
Bọ̀dà láti máa pè yín jáde.
Ó wà ní UK, ó wà ní UK ńbẹ̀ yẹn, ní UK ńbẹ̀ yẹn, tó yẹ kó yọ kẹ́rẹ́kẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ ẹ wọ́n ti wà ń bì báyìí, wọ́n ti ń tolé ayé wọn. Ìwọ ni kó jókòó síbẹ̀, jókòó síbẹ̀, tó gbọ́, kó máa retí dúndù. Wàá bá dúndù ẹ níbodè.
Aláta.
Má wà kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ kó o ṣe kí ni. Ó dìgbà tí ókè ó fẹ́ kí n sọ̀rọ̀ bóyá máa lọ. Kí n máa ṣàlàyé fún ẹ àbí kí n máa ṣàlàyé online? No, wá gbé mi kí n ṣàlàyé online bó ṣe fẹ́ ṣe. Wá gbé mi, torí wo mọ bó ṣe ń kakú. Tó bá yẹ ní àwò kàwé, àkàwé, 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 ọpọlọ dẹ̀ wà, àkàwé àbí? Jókòó síbẹ̀, kó máa ní ẹ máa ìwé mi wà ní Home Office, ìwé mi wà, I'm respect Home Office, ìwé mi. Kó máa pa irọ́ ọdọọdún, irọ́ every year, irọ́ ọdọọdún ni kó máa pa. Má jókòó, má dìde, má gbé body kó UK ńlẹ́lẹ̀ ńbẹ̀ yẹn sí Dublin. Àbẹ́lẹ́ yóò mọ bóyá ń lọ ni. Jókòó síbẹ̀, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wàhálà àtọ̀dọ̀ tiẹ̀ nìyẹn. Ifá Fúnmiláyọ̀, ah, àfi is fún mi.
Mi Fún mi.
Is fún mi. Anyway, mo babe ọmọ.
Èmi náà ni, ẹ ká sùn jáde.
Ah, báwo ni ọmọ? Ó yà di twins, ó yà.
Ẹ káàsán ò gbogbo lé, ẹ káàtàárọ̀ wọlá láti ẹ ra sàmọ́ akọ́bẹ̀ iná pé ẹ má bínú, máa yẹn ẹranko ni bàbá yẹn, aláìgbọràn lóòbí àti
Ẹnìkan ó dọ̀jọ̀, ẹnìkan elegant, elegant ni, "I have a lot that have relocated to Dublin truly." Okay, má dà wọn lóhùn, jẹ́ kó jókòó síbẹ̀, kó má lọ wá bọ́n yẹn fẹ́ ṣe, kẹ má béèrè bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Jókòó síbẹ̀. Àwọn ẹgbẹ́ ti gbàwé, wọ́n dé lánàá, wọ́n ti gbàwé ń bì báyìí, wọ́n fún wọn refugee status lóríṣiríṣi. Má wàá jókòó síbi kó máa bímọ lémọ, kó máa bímọ bí eku ẹ̀dá. Jókòó síbẹ̀ yẹn. Mò ń gbọ́ ẹja rẹ̀, the twins.
Bàbá Mohbad, Joe Frame, Josie the carpenter, bíi 3 weeks ago, 4 weeks tí Wùnmí ń bọ̀ta tó wá ń fún ẹ jẹ, ó bọ́ta, ó wá fún Wùnmí lésì, ò ṣẹ́ ní tì ní o.
Èmi ló lè halẹ̀ mọ́, àwa ló lè halẹ̀ mọ́.
Ó rí Wùnmí gbé o, Ọwọ́ rò bí àwa wá kéré lórí platform yìí tó lè jáde fún ẹ̀jẹ̀ àgbẹ̀. Ṣé rò bí á sinmi fún ẹni àgbàgbé ẹ̀ á tún fẹ́ jẹ́ kó bẹ́ síta ni? Ṣé olórí burúkú ni bàbá Mohbad? Ṣé ẹ̀ lọ́pọlọ ni? Ṣé ti kọ́ pọlọ yín lọ ni? Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, èyí wá bọ̀ta, ẹ rò bí olórí ẹbí tiwa lẹ fẹ́ fi ta yín. Ẹ ti ya wèrè sà. Ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, wọ́n bá yín bò òróró òtura sí ẹ wá ní òróró òtura yẹn ò tó, kọ́ lọ mú òróró ẹran wá, kọ́ bá yín bù sí. Orí yín ti yí dànù. Ẹ̀yin àgbò òṣì àgbàjá ti jà àti ṣé èyí tó kọ̀ fún ilẹ̀ bọ́tà lẹ wá ṣe yìí, torí ẹ ti rí opportunity kékeré pé Ìrọ̀mí àti kinní kan wọ́n ń jà, ẹ wá bọ̀tà, ẹ fẹ́ fi yẹn sọ̀rọ̀. Ẹlẹ́sìn ní bàbá, ẹ lọ arrest Wùnmí, kẹ lọ kọ́ wọn tó wà lé tọ́mọ̀ pa ikú ọmọ yín. Ẹ má bọ́ta wá ṣẹ̀sìn mọ́. Ẹ̀sìn tẹ ṣì ń ta ti tó ẹ kó gbá wọlé. Gbogbo tọ́kú dá fún yẹn ti ná gbogbo ẹ̀, wọn ọ̀dẹ̀ bá yín fà á mọ́. Kí lẹ ń wá kiri? Kí lẹ ń wá káàkiri? Bàbá burúkú játijàti, àwítẹ́ sọ pé ibì kan ò dáa. Ilé wo lẹ́yìn ní? Ìlú yín tó kéré lẹ̀, ilé wo ni bàbá yín àti ìyá yín filẹ̀ fún yín bẹ́ẹ̀? Ṣe báwọn ìyá wọn tẹ̀ yọ ìjogún ìyá wọn? Àdúrà tá a máa ń gbà náà nìyẹn, ká jogún ìyá wa àbí bàbá wa. Ìyẹn yín fẹ́ jogún ọmọ tiyín ni. Tó bá ṣe ń pè nǹkan tó pín fún yín kò bí eyín ẹ̀ ní bọ́sìtà, torí gbogbo ẹ̀rí tẹ rí gbà tẹ lọ sílé Mohbad, ẹ̀jẹ̀ gbogbo ẹ̀ tẹ rí, ẹ̀ bọ́sìtà, ẹ̀ ṣàlàyé fún wa. À ń pọ́n pín owó gidi kan yìí ní ọ̀rọ̀ yìí ò ní déta náà. Owó tó kàn yín ló jẹ́ kọ́rọ̀ déta, ló jẹ́ káwa náà máa ganu sí. Ẹ̀rí èèyàn tó raṣọ fún yín, ó ra singlet, tó ra gbogbo ẹ̀ fún yín. Ẹ lọ sí studio lọ́fẹ̀ẹ́ lófò. Ṣebí studio náà lẹ́yìn náà nìyẹn, ṣá lè wá sí studio tí yín lọ́fẹ̀ẹ́ lófò, kẹ má charge ẹni ẹ̀, kẹ má gbowó. Ẹ fi ibi iṣẹ́ olóore káàkiri. Ṣé bọ̀dà láti nìkan lẹ ṣe fún ni? Bukky Jesse gan tó jẹ́ Bukky Jesse gan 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 gan, ẹ bojú ẹ̀jẹ̀ sọ̀rọ̀ sí ẹ bọ́ tán fi ṣe yín ni. Ẹ lọ bá wa gbé Wùnmí. Nǹkan táwa fẹ́ ni máa rojú òṣì ń tà mọ́. Jẹ́ yẹn tá a bá tún fún yín 7 days, tá a bá jáde fún yín lórí ìkànnì 7 days, bàbá, ẹ máa wọ coma. Ìbí kọ̀ wá já yín gbẹ́rọ̀ pàkókè jẹ́ kó rí yín kó pé. Ẹ dákẹ́ báyìí ná.
Ẹ káàsán, bọ́dà láti. Ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán comment section.
Ẹ hold on now, Miss Fúnmi, ẹ jọ̀ọ́. Ẹ hold on, má bínú wa. Hello. Àwa ni.
Ayé ẹ máa bàjẹ́ ni. Ó máa bàjẹ́. Ogún ọmọ ẹgbẹ́ sọ pé kó o lò kó o lè dìde. Ẹlẹ́dàá ọmọ yẹn ni ò gbà ní ò gbà. Kógo yẹ kó bú fún ẹ. Ayé ẹ máa bàjẹ́. Jòsí Alọ́ba. Ó máa sọ, ó máa ráre kú ni. Ìwọ ló pa ọmọ ẹ Jòsí. Ìwọ ló pa Mohbad. Kó o lè rí ògo rẹ̀ lò. Ó ò dẹ̀ wá kó wá wúlò fún ẹ. Ó wá ráre kiri orí media. Ayé ẹ máa bàjẹ́. Wọ́n sọ èyí máa ń gbàdúrà nípa Ọlọ́run ò jẹ́ kí n jèrè ọmọ. Ó ò jèrè ọmọ Jòsí o. Ayé ẹ ti bàjẹ́. Ìwọ ń lé ogún ọmọ títí ẹ. Ò ń lé ọmọ máa dé ogún bàbá ẹ̀ ni. Ẹ ní sàlàbí, ẹ bá wa gbé fọ́tò bí tẹ́ ti lọ mú ní Kòròdú tí wọ́n ti kún wọn lórí dárúkọ rẹ̀ tó ti bu tó ti wọ singlet tó jókòó sínú yàrá. Ẹ bá wa fi sẹ́yìn ibẹ̀ yẹn ká wá wo bẹ́ẹ̀ ṣe tún gbèsè ayé rẹ̀ ṣe. Bí bó ṣe wà yìí, Jòsí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olórí òṣì wá ní wọ́n jọ kú ìyá wọn.
Àbí this one dey
Wọ́n ní ìyá wọn ṣiṣẹ́ lẹ̀ fọmọ ni. Ìyá wọn ṣiṣẹ́ lẹ̀, wọ́n ṣe sílẹ̀ fún ọmọ títí ẹ. Ó pa ọmọ ẹ, ó torí ojú kòkòrò, ó lè wọ́n bílíkì, ó fi balẹ̀ ayé ọmọ gbogbo tó tarẹ̀, ó fi balẹ̀ ayé wọn jẹ́. Ó rí àdúrà.
This one dey craze. Ah ah. Na Josie na him dey say na him kill, na Josie kill the pikin. All these people, eh?
Kejì aròbọ̀ ọlọ́pàá máa lọ gbé Wùmí ni. Àárí ọlọ́pàá máa gbé Wùmí. Sọrí pé ayé ẹ̀ ti bàjẹ́, ẹyẹ ẹni tó wá lè dààmú lọ wá ń re itan mọ́ lọ wá ń re itan mọ́, ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ Olórí burúkú olóṣì.
Kò lè dé mi mú o. Pọ́ńtà kò lè dé mi mú. Thank you. Kò lè dé mi mú o. Josie, àwọn bí tá a ti lọ yọ ẹ́ leléyìí o. Àwọn ìdọ̀tí tó ń rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn àkísà tó ń wọ̀. Àṣà 2024 o tí mọ̀ pé ó máa trend. Ó sì wà nínú ilé tí yà ń jẹ́ ìyá ẹ̀.
Ìsúnmi, ó yá, ẹ sọ̀rọ̀.
Jàre. Gbogbo ẹ̀yin, if you come for bàbá, ó dàbí pé ẹ kì í máa ń ríran nígbà tí bàbá yìí bá ti bẹ̀rẹ̀ títí ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ìgbà yẹn lẹ máa fọ́ síta, lẹ máa gbé picture.
Ṣé bàbá ni ẹ una?
Ìgbà yẹn lẹ máa wá bí tí gbogbo orúkọ èèyàn wà káàkiri, lẹ máa gbé síta.
I don't like this rubbish.
Wá àtàmọ́ àtàmọ́. Especially Comfy, ṣé ọmọ ní o rí pé bàbá yín báyìí sìn, ó ti lọ ṣe show, ó ń believe pé òun ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ. Ṣé ìyẹn nọ́mbà ẹ sọ nísìn? Number one, wọ́n ní kẹ́ ẹ ṣe account owó tó wà lé àkàtà yín. Ẹ rí account owó yẹn ṣe.
Account.
Instead kẹ́ ẹ ṣe account owó tí gbogbo public nínú làágùn oníkálukú. Àwọn aráàlú òyìnbó ló dájú nínú owó tó tà ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
All these people dey crazy.
Wọ́n dẹ̀ demand fún pé ìgbẹ́ wo lẹ ṣe náà, ẹ jẹ́ ká gbọ́. Títí di ọ̀la, ẹ rà account ṣe. Tó bá máa sọ̀rọ̀, wọ́n á ní ṣe bóun lọ́mọ ẹ̀ kú. Ṣé ó wá dáa kó jẹ́ wípé nǹkan burúkú òun ni wọ́n máa fi máa ṣàjúwèé yín pẹ̀lú owó lọ́wọ́? Torí wọ́n ń pe bàbá, bàbá, bàbá. Ṣé 59 àbí 60 kan lẹ ṣẹ̀ṣẹ̀ wọ̀ ni? Ṣé àgbà wa kọgbọ́n ni? Ẹ gbogbo ayé ń pariwo bàbá yìí sùn ọmọdé yìí pẹ̀lú bó ṣe ń ṣe ẹ́ yìí. Bàbá yìí, kí ni nǹkan tó pa ọmọ ẹni kó máa béèrè kúrò lẹ́yìn DNA? DNA ló máa lọ takú títí dẹjọ́ èmi àmàrí nǹkan tó jẹ́ DNA. Àwọn tó máa ní tó ní ọ̀rọ̀ lẹ́nu láti sọ tí wọ́n pè ìwọ bàbá yìí sẹ́yìn wípé ìṣe ni kò wá ikú tó pa ọmọ ẹ fi DNA lẹ̀. Òun ní pé tó bá rí DNA, wàá sọ ikú tó pa ọmọ ẹ. Ó dàbí pé ìlú burúkú tá a wà tó jẹ́ pé a ní òfin, ṣùgbọ́n kò sí ẹni tó fẹ́ implement ẹ̀ ni. If not, statement yẹn lásán, ó yẹ kó ti tì ẹ́ mọ́ gáló gáló ló yẹ kó ti máa sọ̀rọ̀ ní ọjọ́ ìní yìí wípé òkè bàbá, ẹ mọ ohun tó pọ̀ mọ́ yín, ẹ̀dẹ̀ ń gbẹ́nu dákẹ́, ó yá, ẹ wá lọ ṣàlàyé. Ṣùgbọ́n nígbà tá a wà nílùú tó jẹ́ wípé oníkálukú kàn ṣe ìtorí ni, kò jẹ́ kí ẹ mọ gravity nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ wá ń jà fún ogún. Gbogbo ayé ń pariwo, ẹ jà fún pé kí ló pọmọdé yìí. Ìwọ bàbá yìí, gbogbo ìgbà tó bá jáde, ṣé ọ̀rọ̀ ló wá wà lẹ́nu ẹyẹ? Ó wá sọ wípé kí ni ogún ọmọ ẹ tó máa pín tí ò ní kàn yá ẹ̀, which means pé ẹni tó kú ní tiẹ̀ gbé. Ọmọdé yìí ó ṣiṣẹ́ kalẹ̀ fún yín, ẹ rò pé ẹ máa fi rọrùn jẹ́. Àti kíní àti kejì, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́kànlé nǹkan tó fi sílẹ̀, ẹ ní rí lò lágbára Ọlọ́run. Òun rèé, ó ń rúgbó bọ̀ ọ́. Jẹ́jẹ́ lọ lórí ẹbí tó jókòó ẹ̀ sílẹ̀ tó tún lọ ń túrò ṣọ́ọ̀bù o. Kò dẹ̀ sí ẹni tí wọ́n máa sọ̀kò sí tí ò ní wá òkò kó fi sọ̀yà láìyá onítọ̀hún kó fi sọ padà sí. Ó ń rúgbó bọ̀ o. Gbogbo ẹ̀yin ajá, if you come for bàbá, ojú yín ò fọ́, etí yín ò dí o. Ẹ dẹ̀ wà lórí show yìí, ẹ wà lórí show yìí tẹ́ ẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ. Ẹ pé ẹ bá sọ níbi tí wọ́n ti ń bá yàn sọ o. Ó lè dè èèyàn tán lẹ́nìí kó o dẹni tó ń dá irun déédéé kírun ò pọ́n mọ́ lórí mọ́. Tó wá kó wá jẹ́ pé èèyàn tó gbẹ́ ẹ léyìn, èèyàn tó sọ fún ẹ pé báyìí ni kò ṣe ṣe kí wọ́n náà ní ìsinmi ọkàn, òun ló wá di ọ̀tá lọ́jọ́ ti tèní. Kò sí bí àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀ o. Ní agbára Ọlọ́run Ọba, bí àlọ́ bá lọ, àbọ̀ máa bọ̀. Ẹlẹ́dàá ọmọdé yìí gan kò dẹ̀ wá ní fi ẹ̀yin náà sí. Gbogbo ẹni tí ò ṣe dáadáa kò ní fi yín sílẹ̀, kò ní jẹ́ kẹ́ ẹ rí ọ̀nà gbégbà. Ọ̀nà ẹjọ́, ọ̀nà wàhálà, òun náà lẹ máa máa náwó yẹn sí. Gbogbo owó yẹn, ẹ máa ná nínàkúnà, ẹ ní fi gbọ́ nǹkan rẹ̀, ẹ ní fi gbé nǹkan rẹ̀ ṣe. Because ó rúgbó bọ̀ sí, kò sẹ́ni tó sọ nǹkan kan. Ó ní ìgbà tẹ́lẹ́gbò bá wá ń jẹ ṣinṣin, tá a bá bẹ̀rẹ̀ sí ní attack, tó ní kálukú náà ń dá padà fún yín, ìgbà yẹn la máa máa sunkún kiri orí social media. Béèyàn gbé fọ́tò mi lọ́wọ́ tó wà yìí, defamation of character, àwa gan ti mọ bí tá a fẹ́ lọ. A ti lọ report yín lọ́tún lọ́sì. Àwa gan máa bẹ̀rẹ̀ sí ní máa serve yín petition ní Nàìjíríà tí kò sí ọwọ́ abroad kankan bẹ́ẹ̀. Tẹ́ bá ní ẹ̀yà wèrè, àwa gan sọ fún yín pé àwa gan ti forí gbálẹ̀. So ẹ bá sọ níbi tí wọ́n ti ń gbọ́, ibi tó yẹ ká ẹ jà sí kọ́ lè ń jà sí. Àlè ló pọmọ, bọ́ síta sọ fún wa àlè tó pọmọ, kó jẹ́ àkúrò nídìí ẹ̀. Tí ìbá jẹ́ pé ìwọ náà fẹ́ máa dọ́gbọ́n máa gbowó díẹ̀ díẹ̀ díẹ̀, o mọ̀ yí pé àlè ló pọmọ, kí ló dé tó sọ láti yẹjọ́ yìí, tó sì wá ń dúró de DNA kan, tó sì wá lọ wọ kóòtù kan lọ ṣe gbogbo ẹ̀?
Iye mílíọ̀nù tó wà l'account yín, ǹjẹ́ yìí bọ́ ta kẹ́ sọ pé iye tí lágbájá gbà rè, iye tí lọ́ọ̀yà yìí gbà rè, iye sẹ́ni tí ò ṣe lọ́ọ̀yà gbà rè, iye tá à ń ná lọ tá à ń ná bọ̀ lélẹ̀? Ó rí VDM ni wọ́n VDM náà, NGO tó gbé dání láì kì í ṣe pọ́mọ kú wọn lọ́wọ́. Ó gbé síta gedegbe ni, ó ní code tó máa tẹ̀, gbogbo ohun tó wà l'account yẹn la máa rí. Ẹ rí yẹn ṣe àfi kẹ́ máa lọ máa throw stone. Ọwọ́ tó gbẹ́ ẹ lẹ́yìn ikọ̀ kò wá surprise sí anybody. Àkànṣọ náà ni torí àwọn KH Radio lọ́jọ́ kìíní àná tí wọ́n risk life wọn, tí wọ́n wá sí Nàìjíríà, tí wọ́n wá kó owó iyebíye tí wọ́n wá kó fún ẹ, bí kì í dẹ̀ ṣe pé wọ́n fẹ́ jèrè lórí ẹ̀, kí lẹ fi sọ? Kí lẹ fi sọ fún wọn? Gbogbo alápàbàrú gbogbo ẹ̀ náà, Jésù Jésù yìí náà lẹ máa máa kígbe. Ṣé ìwà tí Jésù tó ní pé kí wọ́n tó bá pèrè lójíṣẹ́ Ọlọ́run kẹ́ máa wù, ṣé òun lẹ gbé dání, bàbá Mohbad? Ṣé ìwà tí Jésù yín tó ní pé kẹ́ máa wù, òun lẹ gbé dání? Ẹ máa pe Jésù Jésù ni pásítọ̀ ní ẹ̀wà máa daṣọ bo lẹ̀gẹ̀rẹ̀jẹ̀. Aṣọ funfun ló ń wọ̀ jáde, ṣùgbọ́n inú dúdú ló fi ń wọ aṣọ yẹn sọ́rùn. If not, àwọn tó ń bẹ wá, báwo ni ọkàn ṣe máa balẹ̀ títí ayérayé lórí ọmọ tó kú lọ́wọ́ ẹ̀? Àwọn yẹn ló wá sọ di ọ̀tá, àwọn yẹn ló wá rò bí ipò máa ma fi ṣe show. Wọ́n ti gbàgbé gbẹ́ni tó fẹ́ fi ṣe show yìí, ìyálà ìyá blogger ni. Anywhere, anyhow, lọ bèrè ẹ̀ lóṣòdì, antecedent ẹ̀ ó dáa gidi gan ni. Ní àdúgbò tẹ́yìn wà, orúkọ wo ló ń sọ yín? Ṣé ká sọ síta? Ṣé ká sọ orúkọ tó ń jẹ́ síta, bàbá Mohbad? Because ẹ bá ń ṣe nǹkan, ẹ máa ń believe pé bóyá àwọn èèyàn ò rí yín, ẹ máa ń believe pé bóyá kò sẹ́ni tó mọ̀ ẹ́ àbí kíní kan. Eégún mọ́ ni, èèyàn mọ́ ni o, ọdẹ mọ̀ mí dáadáa. So gbogbo tẹ bá fẹ́ bọ̀tà, tẹ bá fẹ́ máa sọ, ẹ jẹ́ kí orí yín máa pé. Ẹ lo number 6 yín, ẹ bá wa wá ikú tó pa Mohbad, ẹ bọ́ sọ́dọ̀ ọlọ́pàá, ẹ lọ sunkún sí wọn lọ́rùn. Láti bàtà tí ń ṣe protest yìí pátá àti apá kìíní ìkejì tó ní kálukú risk ilé ayé ẹ̀, ìjọ wo lẹ bọ́ta? Àtàbúrò àtẹ̀gbọ́n àti ọmọ ọkọ àtọmọ ìyàwó, èwo nínú yín ló jáde síta tó wá jà fún ọmọdé yìí? Ṣùgbọ́n owó iṣẹ́ tó ṣe kalẹ̀ ó dùn ún ná. Inú owó iṣẹ́, ọ̀rọ̀ jáfáfá lẹ́nu yín láti sọ jáde. Ẹ rí pé orí yín ò pé rárá. Ẹni tó rí ẹ bá pé kan kò ní lọ ṣe interview kó máa pọ̀ gbogbo orú ọ̀rọ̀ yìí jáde. Wùnmí díà ìwọ bàbá yìí several times, ṣé o jáde ni? Wùmí díà ò fẹ́ kú fọ́mọ, ìyá ọmọ ò fẹ́ kú fọ́mọ, àwọn ẹ̀gbọ́n kan, ìyàwó gan ò fẹ́ kú fún, nítorí pé gbogbo yín ẹ ti sọ di àgbájọwọ́. Ń gbọ́ ń gbọ́ yín kó máa gbọ́ báyìí o, ń sọ ń sọ, ó ń sọ lọ́wọ́lọ́wọ́ o. Ẹ má pa fèlèfèlè débi o. Bàbá àgbẹ̀dá lórí platform yìí, ó ju gbogbo rádaràdà rédèrèdè tẹ́ ẹ bá káàkiri, ó jù ú lọ o. Bó ṣe máa better fún ọmọ èèyàn, wọ́n máa jẹ́ èèyàn, wọ́n máa nílé lórí, òun làwọn wà ń bí fún o. Kì í ṣe pé èní ẹjọ́ ọ̀la wàhálà. Tó bá jẹ́ yẹn ló gbé dání, continue kó máa rò ó lọ, kó gbàgbé wípé ọmọdé yìí ó ní ẹlẹ́dàá títí ẹ̀. Ẹ ọ̀pá nífọ̀nàfọ̀ṣù. Ìwọ tí ò tiẹ̀ yẹ kó tí máa wọṣọ gidi, ìwọ tí ò tiẹ̀ tí yẹ kó máa jáde níjáde tó ní mínì, òun jáde, òun ṣe birthday níbi tí inú tí àgbò kọgbọ́n ẹ̀ ń ṣe birthday, ọmọ sì wà níbi tó láìsí tí wọ́n ti gé part ara ẹ̀ tí ò complete mọ́. Ìyẹn ò jẹ́ ìbànújẹ́ fún yín? Ọjọ́ wo lẹ ti lọ visit morgue yẹn? Ìjọ wo lẹ ti dé mọ́ṣúárì tẹ ti sọ pé mo fẹ́ wá wo ọmọ mi, tẹ ẹ gbé jáde bọ́ sí public pé mo máa lọ wò lẹ́ni o, mò ń débẹ̀ o? Àwọn tó dáwó fún ẹ kọ́kọ́ ṣe ro làgbẹ̀dẹ̀ ro pátá ní ìlú tẹ ti wá, family house yín, kí ló ṣe síbẹ̀? Ṣé bàbá tó bí wọn lọ́mọ gan ṣó nílé ń bẹ̀? Ilé family àgbájọwọ́ èèyàn kan ló kọ kalẹ̀ tí bàbá tiẹ̀ gbé bẹ́ẹ̀, láti ibẹ̀ ló ti bí yẹ lẹ ti jẹ́ èèyàn kúrò, ló ti wá sẹ́kọ̀ọ́. Ọmọ kúta ìkú, òun sọ fún àwọn public pé wo ibi tí mò ń gbé o, kò náwó fún mi o. Ìgbà o, àwo o, ọmọdé ti ra mọ́tò ẹyọ kan lé ẹ lọ́wọ́ wípé kó máa fi máa kóṣẹ́ tó ń ṣe. Yá ìwọ bàbá yìí, sórí tẹ bá pera yín ní Èkìtì tẹ́lẹ̀ mọ́nú bí dáadáa, tẹ́ ẹ mọ́nú bí, ẹ gbàgbé ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ìlú tó ti jáde, tí wọ́n bá sọ̀rọ̀ ẹyọ kan bẹ́ẹ̀ ṣe jẹ́ Èkìtì yẹn, ẹ máa lọ dákú dànù ni. Ẹ lọ kú, ẹ tọrọ kú, ẹ nírí. Kí ló dé ganan? Gbogbo ẹ wà lẹ̀ fún ẹ báyìí tó ń jẹ́ ìràn ìràn ìmọ̀ ẹ lára, o ò rí yẹn tètè mójútó. Nǹkan tó máa mójú ti ní àwọn igi ewédú pátá pupa bámi pátá.
Gangan fúnra lára ẹ̀ tó rà account ṣe. Gbogbo owó everybody dá wá fi gbogbo physically jẹ́ kárí. Wọ́n gbé ẹ lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rí gbogbo àṣírí ìjọ dá sí ẹ mọ́ títí dọjọ́ èní. Yorùbá lọ̀tá Yorùbá. Do you understand? Ìwọ gangan ló dẹ̀ fọwọ́ ara ẹ ló fi ń wá ọ̀tá kún ọ̀tá. Instead kò wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́. Àbá ti kúrò níbi tá a wà yìí. Àbá ti débi tá a lọ tipẹ́tipẹ́. Ẹ wá ṣe àtàmọ́ àtàmọ̀ torí kó má bàa ṣe account owó tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ti gbàgbé ẹ̀ sí ẹ lọ́wọ́ pé ìwọ lọmọ ẹ kú. Ọlọ́run ò ní jẹ́ káwa rí ìfọ̀nà kan wọlé kán pọmọ wa nífọ̀nàfọ̀ṣù. Ìwọ tó rírú ẹ̀ tó tún wá sọ pé kójú ẹ má tún rírú ẹ̀ mọ́, tó wá jẹ́ pé àfi èébú, àfi agídí, àwọn agídí òṣì, agídí rádaràda tí ò mówó jáde, òun ló ń ṣe kiri, kó o ní olùbásọ̀rọ̀. Gbogbo àwọn tó ń bá ẹ sọ̀rọ̀ lẹ́yìn, tó ń pè ẹ́ lórí fóònù, tó ń bá ẹ sọ ṣé báyìí, ṣé báyìí, ṣé báyìí, ọ̀tọ̀ níbi tó ń gbé gbà. Bàbá, ó máa tẹ́ ni o, ó máa set àwọn set ẹ pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì gan, ó máa tẹ́ ni. If you come for bàbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ kínní yẹn, ẹ lọ pe bàbá yín, kẹ́ lọ wọ́n ọ̀nà tó bá jẹ́ pé eléyìí là ní fi sọ̀rọ̀ pọ̀ mọ́ sóbì yìí tó, because etí yín ò di nísìnyí. Ẹ̀ ń gbọ́ gbogbo nǹkan, ẹ̀ ń gbọ́ show tó lọ ṣe. Kí ni impact yín? Kí lẹ bá sọ lórí ọ̀rọ̀ yẹn? Torí tó bá tún dọ̀la, á tún jáde síta. Lọ fi energy yẹn kó lọ fi fèsì ìyàwó ọmọ ẹ, kó fi DNA sílẹ̀, kó bá wa wá ikú tó pa Ìlérí Olúwa, because o ti sọ pé àlè ló pa. Wá mú àlè tó pa wá, bá wa mú síta. Owó tó ń ná yẹn, owó ẹ̀jẹ̀ ni wọ́n gan ná. Ó tiẹ̀ wá lẹ́nu lórí anybody tó bá gbowó J4M tó bá ná. Ó ní ẹnu because owó yẹn ni wọ́n náà ti fẹ́ lá. Ṣé àríbílẹ̀ ẹ̀ṣẹ̀ rí? Ṣé ò ti tún lẹ́kùn ní? Ṣé ò ti ṣe géètì tuntun ni? Do you want me to open up here? Baba Mohbad, just go and mind your ways. Tó o bá rí nǹkan sọ, lọ underground, kó lọ fèsì lọ́ọ̀yà ẹ̀, kó bẹ́ẹ̀ tẹ̀sán mọ́ bó ṣe máa rí justice fọmọdé yìí. Gbogbo rádaràda tó ń jáde tó wá ń sọ yìí, rubbish ni. Àtẹ̀nímẹ́ni àtànámọ̀nà òun ni wọ́n ti help èèyàn. Ní olórí ẹbí ò tún bọ́ta kó fi ẹ́ tàfàlà wípé à ṣe báwa la ṣe báyìí fún ìwọ ló tún jáde síta fún gbajúmọ̀ ẹni tó mọ̀ délédélé tó ní aṣọ kan ló wọ̀ lórí show. Ṣé o bá délé ẹ̀ ní? Ṣé o dé international airport rí ni? Kò tiẹ̀ mọ bíbẹ̀ yẹn ṣe tutù rí ní ọ̀hún, kọ́ lọ já ẹ sí ọ̀hún lásán, kó o tiẹ̀ kọ́kọ́ gba tẹ́gùn bẹ̀yẹn. Ǹjẹ́ o débẹ̀ rí? International airport Nàìjíríà, ṣé o débẹ̀ rí ni? Kò síbi tó o dé rí náà. Ó wá sọ fẹ́ni tó wà lọ́hùn yẹn tó o mọ background yẹn, o rí rí, o bá lò rí. O wá sọ ẹ pé bó ṣe rí, báwo ni wọ́n ṣe rí o? Òun là ń wò yìí o, tí gbogbo ẹ̀kẹ́ ti pa pọ́, gbogbo iṣan orí ló jáde síta. Ó ti wá dẹni tó lo airport 25,000, ó ti dẹni tó lo fóònù 200,000 plus, ó ti ń lo power bank almost 80K. Ṣówó ẹni, ṣówó iṣẹ́ ẹni, àbówó ọmọ tó kú tó ń ná? Gbogbo bí tẹ́ máa lọ sí nìyẹn. Bẹ́ẹ̀ fi kọ́lé, tó bá pẹ́, ó máa wó mọ́ yín lórí ni. Bí ìfẹ́ mọ̀ nínú yín tó ń lo owó yẹn káàkiri, lẹ́yìn tẹ́ bá scatter ẹ̀ tán, ẹ̀ ní rí mú dání, àfi tẹ́ bá fún wa ní justice. Nǹkan tá a wá yìí, tí ẹ bá ti lè fún wa ní justice sórí gbogbo yìí tó ń ṣe káàkiri yẹn, ó máa bá wa ń bẹ̀, because àwa náà ní dákẹ́. Wọn ò gbé ẹnu wa fálágbàfọ̀. Tẹ́ bá sọ pé ẹ àwọn tó kó sórí platform yẹn, yes, téèyàn bá da, ó máa lérò lẹ́yìn, torí ìwà yín ni ò jẹ́ ká lérò lẹ́yìn tó lè jà fún yín. Àwa níbí báyìí, bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá, bẹ́ẹ̀ lẹ ṣe máa máa gbà á. Àwọn ò kì í ṣe ọ̀dẹ̀ níbí báyìí, à kì í ṣe nanamu. Ẹ má wulẹ̀ gbé débí, torí tẹ bá gbé débí, nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ òun lẹ máa gbọ́. Kẹjẹ́ kórìí yín máa set bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin, if you come for Baba, all of you, I will speak little English I can speak now. All of you had the interview that Baba just went to do now. And he has been throwing stones. He threw a lot of stones in that interview. You people should call him to order, or we will start with him big time. We will open a show for him. Comfy, go and talk to him, because if I ever see you out, go and do this analysis of what the show we're doing today. Ó máa tẹ́ sí ni. Èmi ò tí ì padà lẹ́yìn ẹ̀, àṣìjọ wà lórí ìjà yẹn. Ajé A máa jà, a máa jà títí tá a máa fi fojú kanra wa ni èmi àti ẹ. Kọfí kọfí pé gbogbo àwọn set yẹ tẹ́ ẹ̀ ń bá bàbá sọ̀rọ̀, ẹ pé ẹ bá sọ níbi tí wọ́n ti ń gbọ́. Tó bá tún throw another stone, nǹkan tó máa rí á ga ju ẹ̀mí ẹ̀ lọ. So kẹjẹ kórìí yín ńgbọ́ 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 máa gbọ́ o, ńsọ́nsọ́ ti sọ báyìí o. Kẹjẹ kórìí yín ó pé o. Ẹ múra yín, ẹ ṣera yín, bẹ́ẹ̀ báyìí fẹ́ ṣera yín, ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́ débi o. Tẹ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ débi, ẹ máa gbọ́rọ̀, ẹ lè ní ká gbọ́ ká gbẹnu dákẹ́, wọn tẹnu wa fálágbàfọ̀. Kẹjẹ kórìí yín ó pé, ẹ jà ìjà ọmọ yìí, ẹ jà sí the right place tó yẹ kẹjà sí. Ẹ ná owó yẹn síbi tá a ti máa rí justice. Gbogbo ìràkúrà tẹ́ ń cement everywhere káàkiri, tẹ́ ń cement kiri, tẹ́ ń tún gbogbo ẹ̀ ṣe, tẹ́ ń wọṣọ tuntun, tẹ́ ń wọ polo, tẹ́ ń wọ jeans káàkiri àdúgbò, tẹ́ ń lo airport kiri, ẹ̀ ń rówó repo sí mọ́tò. Ẹ jẹ́ kí orí yín kó pé ẹ ná owó ọmọdé yìí, ẹ máa ná bẹ ṣe ná lọ yẹn, ibi tó máa gbà lọ náà nìyẹn. Bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa, kò ní dúró lọ́wọ́ yín. Ẹ ṣọ́ra yín, platform eléyìí, owó tì, owó tì.
Super vibe.
Máa surprise.
Ẹ jọ̀ọ́, hold on, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, bá mute tani o. Super vibes. Ó di ẹ̀ẹ̀mejì tí máa rí àwọn fídíò ẹ̀. Mi ò mọ̀ bóyá o fẹ́ bá mi jà ni o. Mi ò mọ̀ bóyá o ní nǹkan against mi ni o. Because fídíò eléyìí tá play yìí náà, mo rí i pé ìwọ ló upload ẹ̀. Orí page ẹ ni wọ́n ti download ẹ̀. Mi ò mọ̀ nǹkan tó fẹ́ derive jáde ńbẹ̀. Mi ò mọ̀ nǹkan tó fẹ́ gain níbẹ̀. But ìtò ṣì ń ṣe yìí kò tí ì yé mi náà, mi tí lè sọ. But tó bá fẹ́ bá mi jà, I will advise you to come fully. Kò sọ nǹkan tó bá wà nù ẹ̀ káwọn ayé kan bẹ́ẹ̀ gbọ́. Ó ti yẹ ìtò ń ṣe eléyìí kò tí ì yé mi, mi tí lè sọ bóyá ò ń bá mi jà, mi tí lè confirm ẹ̀ bẹ́ẹ̀ because fídíò yìí, tẹ́ bá rí, ẹ rí i pé Super Vibes ló upload ẹ̀. Jẹ́jẹ́ pé Super Vibes ló upload ẹ̀. Ìta dẹ̀ play lánàá náà àbí jẹta tó ṣe níjẹta náà, mo dẹ̀ ṣe delete yẹn náà sí ni tó ní wọn náà jalè, gbogbo wọn ló lè. So gbogbo eléyìí tó ṣe ń ṣe yìí, tó bá mọ̀ kó fẹ́ bá mi jà, come out straight. Ó ti yẹ sọ ọkùnrin ni ẹ. Mi ò dẹ̀ rò pé mo ní issue pẹ̀lú ẹ̀. Nǹkan tí mo bá máa ní issue pẹ̀lú ẹ̀, bóyá ń jọ tí wọn náà gbé lọ́ọ̀yà wá bíbá tó ní ká endorse lọ́ọ̀yà, tá a endorse lọ́ọ̀yà, bóyá ó dẹ̀ ti di wàhálà ni o. Ẹ jẹ́ ká mọ̀. So because mi ò rò pé mi àti ẹ ní issue rí débi pé wàá máa throw jab, wàá máa throw gbogbo ẹ̀. No. So kò jù bẹ́ẹ̀ lọ. So this is making twice, méjì ẹ̀, fídíò ẹ̀ méjì mo ti rí. O tí come out tán o, o kàn ṣe ń shade ẹ̀mí tí ìbílẹ̀ pé mi ló ń bá wí because èmi àti ò ní issue rí. So ìyẹn ni mo fẹ́ sọ.
Ó yẹ ṣe lọ.
Ọmọ níbo ló wà? Jìtún iṣẹ́ ti sọ̀rọ̀, tí wọ́n ti sọ̀rọ̀, jẹ́ kí mi náà máa lọ.
Bọ́dá láti ẹ má bínú, mo fẹ́ add nǹkan kan sí nǹkan tí everybody sọ. Ẹ ọ̀ ó dàbí ẹni pé ara ń kan Mr. Joseph Alọ́ba ni. Ó dàbí ẹni pé kó má ti lọ kú sí wàásù mọ́ ọ lọ́wọ́. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ má ẹ lọ wá ṣẹ́kún because with the video he did and he's talking about music and all this thing. Ara ń kan wọ́n gan-an seriously. Bàbá, ẹ lọ wá ṣẹ́kún ṣẹ́ ọmọ yín jàre.
Bóyá owó ti kú wàásù.
Wàásù ó possible.
Ti tẹ́lẹ̀.
Owó ò tí wá wọlé
Ẹ̀dùn náà, ṣóṣẹ́ ìrántí pé mo ṣe studio fóun ni? Ṣóṣẹ́ ìrántí ni? Nítorí nǹkan tó fi mú tó fa fáìlì yọ lónìí kò yé mi. Ṣàṣẹ̀ṣe fídíò, ṣàṣẹ̀ṣe orin ni, orin how many years to this time?
Wọ́n rà rò kan ni.
Ẹ jẹ́ wá fowó yín ralẹ̀ o. Ẹ má dáwó fún bàbá tí ò gbé nǹkan kan dání mọ́ o. Ẹ wá ralẹ̀, ilẹ̀ láńtà ń bí o. Gbogbo nǹkan tó ń ká wọn lára nìyẹn o. Báwọn èèyàn tí ń fowó wọn ṣe nǹkan tó better. Ẹ jẹ́ kọ́lé, ẹ kọ́lé, ẹ ralẹ̀. Ẹ lówó yín dáadáa. Ilẹ̀ là ń tà. Bọ̀dá láti ẹ̀yẹ́ ká play jingle wa.
All right.
Ambassador wa rèé. Gbogbo nǹkan tó ń ká wọn lára nìyẹn. Máa ló yẹ káwọn ṣe ambassador talẹ̀talẹ̀. Wọn ò lò yìí, wọn ò lò yìí.
Olùgbàlà kì í sórin àdùbúlẹ̀ kọ̀ọ̀kan sí Ribas Urban Properties. Ribas, Ribas Homes and Properties.
Ìròyìn ayọ̀ kan rèé fún gbogbo ẹni tó ń gbèrò láti ralẹ̀ tó ń sunkún ilé kíkọ́. Ilé àtàwọn ojúlówó dúkìá sáàyè tó fini lọ́kàn balẹ̀ láláìsí kọ́nu kọ́. Iléeṣẹ́ Ribabs Homes and Properties lọ́lọ́run lò láti sọ àwọn èèyàn di landlord ara wọn. Àwọn ilẹ̀ wọn wà káàkiri. Wọ́n nílẹ̀ ní Kòròdú, Kétu, Ẹ̀pẹ́, Lẹ́kí, Àjà, ìpínlẹ̀ Ògùn àti níbikíbi lágbàáyé. Kò sí wàhálà ọmọ nílẹ̀ lórí ilẹ̀ tí ẹ bá rà lọ́wọ́ Ribabs Homes and Properties, nítorí gbogbo documentations ni wọ́n á fi lé yín lọ́wọ́ ní kété tí ẹ bá ti ralẹ̀ lọ́dọ̀ wọn. Àyè sì tún wà fún san díẹ̀díẹ̀. Ní báyìí, a ti ń ṣèfilọ́lẹ̀ City Estate Magboro àti Brookland Estate ní Mọ́níyà, Ìbàdàn. Ẹ ṣe má jẹ́ ó pẹ́ kẹ̀ tó wá nawọ́ mú tiyín nínú àwọn ilẹ̀ yìí kí ẹ lè jàǹfààní ẹ̀dínwó lórí plot tàbí éka tẹ̀ ẹ bá fẹ́. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè Mrs Rẹ̀mílẹ́kún sórí 08155513045, àkíyèsí sórí 08030749419 tàbí Mr Túndé sórí 08037699996. Website wọn ní www.rebabshomes.com, email office@rebabshomes.com. Ẹ tún lè kàn sí wọn lórí Facebook, ẹ search fún Rebabs Homes and Properties. Rebabs Homes Official ló ń jẹ́ lórí Instagram àti TikTok. Rebabs Homes and Properties, àwọn ni abánimú àlárere ẹni wá sí ìmúṣẹ.
Homes and Property, Mr Easy, báwo ni?
Ẹ káàsán, ẹ káàsán sir.
Ṣé o ti calm? Ṣé o ti calm lónìí?
Ah no, kò sí wàhálà, bàbá mi. Kò sí wàhálà.
Ó ṣe prophecy tó fún mi lánàá. Ó ṣe.
Ẹ ṣe ẹ̀rọ tí nǹkan tí mo sọ lánàá, ó ní máa kan tó pè lánàá yẹn pé torí pé mo mention bàbá yìí, pé anywhere tán bá ti mention bàbá yìí, pé mo máa ń like kán ta sí bàbá yìí.
You are right.
Ṣé ìwà gidi lẹ́ni ìwò lèèyàn kan máa sọ pé ẹ òun gbé òun gbọ́rọ̀ yẹn sórí, òun fẹ́ gba justice? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. Bàbá gan tó ní nǹkan, ó ní òun ò fẹ́ nǹkan kan, pé owó lòun fẹ́. Ẹ wá sọ pé èèyàn kan tí ò wá láti ibi kankan ló fẹ́ nǹkan.
ló fẹ́ nǹkan ju èèyàn tó bí ọmọ ẹ̀ lọ. Ẹ má jẹ́ ká tọra wa. Ibi tá a tọra wa dé Nàìjíríà yìí, ó ti tó.
Gómìnà Lagata.
Ayé ká yé máa tọ.
Gómìnà ti dé o, gómìnà ti dé.
Ká yé máa tọra wa. That is the gospel truth. But wọ́n ní èèyàn tó bá sòótọ́, òun ní òṣèkà ìlú. That's it. Bàbá yìí kò fẹ́ nǹkan kan, ìyá ò fẹ́ nǹkan kan, bàbá ò fẹ́ nǹkan kan. Àlejò ló wá sọ pé òun fẹ́ gbèrú ẹ̀ lẹ́rù, òun fẹ́ sòótọ́. Ẹ má jẹ́ ká máa parọ́ tọra wa. Ah, bàrà láti ẹ jẹ́ kí n ní sùúrù.
Ẹ káàsán gbogbo ilé.
Mariam, mo ti sọ̀rọ̀ látàárọ̀.
Ẹ mo lọ, mo ṣẹ̀dí láti fi ṣẹ̀rí. Ẹ káàsán, ẹ pàtàkì. Mr Easy, ohun ẹ ṣe sà, ẹ pẹ́ fún wa, ẹ kú àgbà. Ṣe rí tá a bá sọ, àwọn èèyàn ò ní jẹ́ ká sọ. Àwọn ká máa ní ẹ, if you come for baba, we will come for you. Bàbá yẹn mà lọ́mọ ẹ̀ kù. Wọ́n ti wá sọ kínní yẹn, wọ́n ti sọ di ọdún eégún, wọ́n ti sọ di normal thing. All because of pé ẹ wà emotional. Èèyàn ń ṣe nǹkan tí ò dáa, ẹ dẹ̀ máa support ẹ̀. Ìdè mo fẹ́ kí gbogbo wa máa mọ̀ pé lákọ̀ọ́kọ́, kò kí ṣe àbá yẹn gangan gangan ló jáde pé òun wá justice fọmọ òun o. Bàbá ti gba kámú, ó ti lọ sin ọmọ ẹ̀. Kò tó bá pé lóòótọ́ lóòótọ́ bàbá yẹn ó ní intention láti wá justice fọmọ yẹn, ọjọ́ yẹn tó ti délé, tó ti rí condition ọmọ ẹ̀, tó ti rí condition tọmọ ẹ̀ wà, ló ti máa pariwo pé sẹ́ẹ̀ ọmọ mi, mo fẹ́ mọ̀ nǹkan tó ṣe, kí ló dé ńgbà tó sick, kí ló dé tẹ́ pè mí? Bàbá yìí ti gba kámú, ó ti lọ sin ọmọ yìí. Àwa public la ní àwọn èèyàn gbà tó ń rí condition tí wọ́n ọmọ yẹn lọ nínú ikú ọmọ yìí, ó ní kọ́ sọ́wọ́nú. Ẹ dẹ̀ má gbàgbé pé nǹkan tó jẹ́ káwọn èèyàn gan bẹ̀rẹ̀ sí ń pariwo ní pé ọjọ́ tí wọ́n lọ sin ọmọ yẹn, tí wọ́n débẹ̀, tí àtọ̀lé tó jáde tó lọ́dọ̀ bàbá ọ̀dọ̀ Daddy Freeze, because níbi bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn ti ń jẹ́ ká wà wípé àwọn ẹbí ìyàwó ẹ̀ wọ́n ní kọ́lọ́fín nínú. Bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn sọ pé ẹbí ìyàwó ẹ̀ ni, gbogbo nǹkan ìyàwó ẹ̀ ni, ìyàwó ẹ̀ ni, ló jẹ́ kí àwọn èèyàn máa rò pé à ṣé kú tọmọ yìí kú ṣó natural? Àtọ̀lé tí wàá lọ sọ́dọ̀ Daddy Freeze, ó bẹ̀rẹ̀ sí máa sọ pé ó ra ilẹ̀ kan, ó ra kinní kan. Ìyẹn ló prompt àwọn èèyàn tó fi wò pé àìkú tọmọ yìí kú kò kí ń ṣe natural ikú, kò kí ń ṣe àbá ló jáde. Bàbá ò fìbì kan pariwo kó tó di pé public jáde pé ẹ jọ kọ́bọ̀ wá kú tó kan tó pọ̀ mọ́ òun. Òun ti dé police station, ìyàwó ẹ̀ ní police report lọ́wọ́ kò fóun. Bàbá ò jáde wá pariwo until ìgbà táwọn ọmọ Nàìjíríà ń sọ wípé no, ikú ọmọ yìí ó ní kọ́lọ́fín inú, ni bàbá ṣẹ̀ wá jáde. Ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ níjọ́ tó lọ interview ẹ̀ first time tọmọ yẹn kọ́kọ́ kú ni pé ẹ nǹkan wo nílé tóun gbé, òun bàbá òun, ìyá ọmọ òun ò fún òun lówó rí, kọ́wọ́ nǹkan tóun wọ̀, òun bàbá celebrity, òun kíníkan kìnìkan wọn. Nígbà yẹn gbogbo wa à ń pity bàbá yẹn pé gbogbo wa, like, we are emotionally blind about it, la fi ń pity bàbá yẹn. Ẹ wá wo at the end of the day náà, bàbá tọmọ ẹ̀ kú, wọ́n dá $26,000, the whole of $26,000 fún yín, ẹ rí kankan mú jáde nínú ẹ̀. Àgbà pé Lagos State Government, ẹ sọ pé ẹ àwọn police ò dá, àwọn police ò ṣe kíníkan kìnìkan. Ìtẹ́ bàbá yìí gangan ṣe nínú ọ̀rọ̀ yẹn, òun ló jó òun. Èyí tí bàbá yìí ṣe gangan gangan nínú ọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀yin, if you come for bàbá, I will come for you. Gbogbo yín, ayé yín máa bàjẹ́ tó bá dárúkọ mi, àbí tẹ́ bá jí làárọ̀, tẹ́ bá bomi, àbí tó bá yẹ pé inú ẹ̀jẹ̀ kan làwọn ọmọ yín ti jáde nìkan. Èyí tó bá dárúkọ mi ni yóò máa la náà nítorí lè ní gbogbo yín. Ìgbà tí bàbá yìí ń ṣe ẹsẹ̀ gbé, kò sí kankan nínú yín tó sọ fún bàbá yẹn pé nǹkan tí bàbá yìí ń ṣe ò dáa. Mo máa ń sọ kíní kan, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ mọ̀ pé ìyàwó yẹn, òun gangan ni, òun gangan gangan ni ó ṣe nǹkan yìí. Àwọn ẹbí yẹn, bàbá yẹn, wọ́n gbọ́ like property náà. Bàbá yìí àti gbogbo àwọn tó wà nílé yẹn, ó lè ní wọn, alátẹnujẹ wọn. Gbogbo yín lẹ like owó, àti bàbá àti ìyá àtàgbọ́n àtàbúrò Mohbad, gbogbo yín pátápátápátá ló lè inú ilé yín. Gbogbo yín pátápátá la alátẹnujẹ. Kò sí tí ò like owó ní gbogbo yín. Ẹ love ẹ̀gbọ́n, ẹ love ẹ̀gbọ́n yín, ẹ love àbúrò yín. Nǹkan tó ní yẹn, property yẹn gangan gangan, òun ni gbogbo yín wà after, not because of anything. Ṣé ìyàwó yẹn, ṣé owó yẹn náà ló ti fi bribe gbogbo yín tán tó fi wá di wípé ẹ lè sọ tọrọ? Wùnmí ti jáde fún yín nísìnyí, kò kí ṣe kan, kò kí ṣe méjì, kò kí ṣe mẹ́ta lọ́mọ yẹn fi jáde fún yín pé tẹ bá mọ̀ pé bàbá yín sẹ̀, ẹ ní kí bàbá yín jáde kó wá sòótọ́. Gbogbo yín ẹ blind, ẹ ní sòótọ́ ọ̀rọ̀, all because of ẹ wà ọ. Tẹ̀mí tí wọ́n bá wá justice, èèyàn kì í máa ń pity anybody. You don't leave any stone untouched. Gbogbo wọn pátápátá pátápátá tó wà ní ẹ̀bá Mohbad, Gbogbo wọn pátápátá ni ó yẹ kó wà accountability, but irọ́, one side justice ní gbogbo yín fẹ́. Tó bá yá ń sì rí olórí burúkú kan tẹ́ pé wọn ò ní làákàyè, ẹ sọ pé ẹ wọ́n ti gbowó fún wọn, one side Wùnmí ni wọ́n ṣe kíní kan kìnìkan ni. I don't care, but tọ̀rọ̀ tẹ̀sẹ̀ máa gbọ́n yẹn, a máa sọ fún yín. Gbogbo nǹkan tó yẹ kí bàbá yín ràn, bàbá yín ràn, ṣe DNA ẹ lulẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ẹ jáde, ẹni ẹ àwọn àlè ẹ̀kọ́ mú different different story, different different narration. Àlè ló pa, àlè ló pa ọmọ yín, àlè tó pa ọmọ yín yẹn, kí ló yẹ tẹ̀ ṣe point ẹ̀ jáde? But ẹ ti rí òkú ọmọ yín as a point of making money. Ẹ̀yin náà ń cash out. Ẹni gbogbo àwọn gbogbo èèyàn ló ti fọmọ mi cash out, wọ́n fọmọ mi pawó. Ṣé yóò fọmọ yín pawó ni? Bàbá, ta ló wà nínú ilé yín tí ò fi ọmọ yín, tí ò fi òkú mọ̀, tí ò fi pawó? Ẹ̀yin fi pawó, ìyá Mohbad fi pawó, ìyá ẹ̀ fi pawó, àwọn ẹ̀hún àǹtí ẹ̀ fi pawó, ọ̀nkù ẹ̀ fi pawó, gbogbo yín pátápátá òun lẹ fi pawó. Kò sí tó yàtọ̀ nínú yín. Ẹ̀ẹ́dẹ̀ tí wàá more, aláìmoore ni yín, aláìmoore ẹ̀dá. Ìgbà tẹ́ rí yàmàyàmà, tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, tẹ́ ẹ̀ rí ṣe, ẹni yìí ló kọ́kọ́, ẹni yìí ló gbé yín lọ sí studio tó raṣọ fún yín. Tó bá yẹ pé owó yín, iṣẹ́ òògùn yín lẹ̀ ṣe, tẹ́ ẹ kó lọ sí studio yẹn, ẹ ní bọ́tà lónìí kẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣẹ́nu, kẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣẹ́nu yàmàyàmà. Because mi mọ ẹ̀yin àgbàlagbà mi wá ní àgbàlagbà ni ẹ má sọ sí àgbàlagbà mi. Tẹ́ bá gba tí ṣògbọ́n láti tí ò kì í ṣe àgbàlagbà, àbí bẹ́ẹ̀ ṣe jẹ́ baálé ilé kan kọ́ ni bàbá láti jẹ́ baálé ilé kan, because àwọn obìnrin kan sì máa jáde, wọ́n sì máa sunkún, wọ́n sì máa sunkún profusely. Wọ́n bú bàbá Mohbad ni, wọ́n sọ̀rọ̀ sí bàbá Mohbad, bàbá Mohbad ń sọ̀rọ̀ sí bàbá láti ní ìsìn, gbogbo yín sùn, ẹ díjú, ẹ mọ̀ kó ń sọ̀rọ̀ sí bàbá. Bọ̀tá bá wá rí ta lé ẹ̀ta bẹ̀rẹ̀ sí ń bú bàbá Mohbad, ẹ̀rọ máa ní ẹ wọ́n fi bàbá Mohbad wọ́, wọ́n ń jẹ́ kọ́ bú bàbá Mohbad lórí platform rẹ̀ láti lọ sí mú bàbá Mohbad o. Èmi sọ kínní kan, gbogbo yín olè ní olè, gbogbo yín nínú ilé yín àti àtàwọn tó àtàwọn kan náà tó pé àwọn ní apá àwọn wá justice, olè, irọ́ ń parọ́ fún wọn ló pọ̀ nínú most of you. Irọ́ ń parọ́ fún wọn, ẹ̀kọ́ ń lo, ẹ̀kọ́ ń lu, ẹ̀kọ́ ń lo mental health àwọn èèyàn, ẹ̀ ń lu àwọn public lórí, ẹ̀kọ́ ń fi wọ́n cash out ni, ẹ̀ ń fi wọ́n pawó. Gbogbo ìtẹ́ jáde nísìnyí, ẹ lọ rìn àjò, ẹ lọ rìn àjò láti bí oṣù 3 tán ní ìyàwó ọmọ yín jáde fún yín, tó ní ó tún sọ ọmọ yẹn jáde confidently. Ẹ rí pé effort yẹn pọ̀ gan. Wọ́n wò pé kò sí nǹkan kan, ó tó yóò mọ̀ pé ẹ̀yin gan nínú ikú ọmọ yìí, ẹ ní part tẹ pé tẹ take nínú ẹ̀, because kò sí tó ẹ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin wá justice, kò sí nǹkan tó take yín. Mohbad kú náà, ó fi kú ṣàgbà gbogbo yín, ọmọ 27 years, kí wàá ní ẹ̀yin ọmọ 50, 50 something, ẹ̀ máa ní pẹ̀fẹ́ kú ní pé ẹ̀ mọ̀ pé àwọn alágbára kan wà ń bẹ̀. You have a lot of people that you are protecting in your house. We the public, ṣé ìbára àti ṣé gbogbo system tá a bá yìí yóò jáde, ó tún fẹ́ sọ di fracas ni, so that gbogbo ice question tó yẹ káwọn èèyàn béèrè lọ́wọ́ wọn, wọn ò ní béèrè lọ́wọ́ wọn lọ́tún ṣe mú fracas.
Because mi ò mọ submission ẹ̀ tó ń bá bọ̀, mi ì mọ nǹkan tó bá dé ọ̀dọ̀ eléwédú àti pátákópa.
Bọ́dà láti
Fracas wọlé.
Ẹ ká
Ṣé recent ní fídíò yẹn ni?
Recent ni.
Ẹ má dààmú ara yín, wọ́n ti sọ fún wa tí wọ́n bá ti rí pé ìgbésẹ̀ kékeré kan ń bọ̀, wọ́n á ní kí bàbá jáde. Tí wọ́n bá ti bàbá jáde, wọ́n ti Wùnmí jáde kọ́ wá distract public. Nǹkan tó ń ṣe nìyẹn. Bàbá àti Wùnmí, they are together. Wọ́n ń deceive the public ni. So wọ́n máa ń wá nǹkan tó máa fi distract ni. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé yín náà number one nìyí. So kò sí bí wọ́n ṣe ní sọ̀rọ̀ yín. Wọ́n máa wéyàn tó máa mú sẹ́nu so that à lè máa jẹ́ lọ, lè máa jẹ́ lọ. Nǹkan tó ń ṣe nìyẹn, because látijọ́ ọjọ́ yìí ẹ̀ drag wọn. Ó yẹ kó ní kálukú ti wà lórí ọwọ́ ẹ̀. Learn to go, move on with your life.
Bẹ́ẹ̀ni.
Bá wọn sọ̀rọ̀, àwọn náà bá yín sọ̀rọ̀. So kí ló tún fa eléyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Wọ́n ti wò ó lọ síbi pé àtúntún ni àwọn tún lè fi distract o, so that àwọn èèyàn ò ní rójú ráyè sọ pé òkè kí tiẹ̀ lọ tún sọ lánàá o, kí ni ṣé wéè kékeré kan wà ń bẹ̀, wọn ò fẹ́ ká ríran rí anything. So bàbá lọ́tì jáde, tó bá di lẹ́sùn ọ̀hún mi á jáde, tó bá tún yá bàbá máa jáde, wọ́n ń pín jáde ni tó yẹ yín bọ̀. Ẹ máa fún wọn lésì wọn, a dẹ̀ máa ṣì continue because we are hopeful. Bọ́ fẹ́ bọ́ pọ̀, bíjọba ò fún wa ní justice, justice á dún lára gbogbo wọn tó dẹ̀ ń dún lára wọn already. Wọn ò ní nísìmí. Ọmọ yẹn ti sọ ẹ ní nísìmí, ẹ dẹ̀ ní nísìmí lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ní ọwọ́ nínú ikú ọmọ yẹn, ìsinmi máa jìnnà sí yín ni, pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n wá ń disguise ara wọn, wọn ò jẹ́ kí iṣẹ́ yìí kó lọ síwájú, wọ́n ń distract àwọn èèyàn one way or the other. Gbogbo nǹkan tẹ́ bá fọwọ́ yín tùjọ́ ló máa dànù, because nígbà ń wá justice fún Mohbad kò ń ṣọ̀rọ̀ eré rárá rárá. Àràárọ̀ gbogbo everybody máa wà lórí different platform just to know what is going on. Ẹ rò bó easy ni.
Ó ti sọ èèyàn náà bóyá ó tiẹ̀ mọ̀ nǹkan tó jẹ́ pé ó máa ń kó sínú èèyàn ní every now and then to say, okay, justice yìí, Ọlọ́run ò dẹ̀ bá wa wá rí. So distraction ni sọ yẹn Padà kẹ́ continue show yín maybe from tomorrow.
Nǹkan tó ń ṣèyàn kankan nìyẹn.
Tó bá ń ṣe pé wọn ò lójú tì wọ́n ní ọmọ kú, àwa tá a mọ̀ yín rí, à ń wá kú tó mọ pọmọ ẹ̀yin tẹ́ lọ́mọ.
Ìwọ ló wá attack, ìwọ ló tún wá attack àwọn tó ń bẹ ṣe ọ̀rọ̀ ọmọ ẹ tó gbowó lórí platform yìí. Ẹ rí pé lórí burúkú ẹ̀dá ni.
Wọ́n gbàbọ̀dé ni. Tó bá gbàbọ̀dé, ṣọ́ máa máa ṣe bẹ́ẹ̀ ni? Èló lọ́ọ̀ bá tiẹ̀ fún yín gan tẹ́ fi máa gbàbọ̀dé fún kú ọmọ yín? Kí lẹ̀ ń dúró ṣe láyé tẹ́ bá lè kú torí ọmọ yín? Tẹ́ bá ẹ̀ẹ́dẹ̀ kan ń tọ́ra yín náà ní ikú náà lẹ sì máa fi ṣe, lẹ sì máa fi jẹ, lẹ sì máa mí tẹ̀ mọ́ mi fẹ́ sọ Yorùbá yẹn, ikú náà sì ní end gbogbo ẹ̀, because ẹni tó tọ́wọ́ yín ò bá ti mọ́, tẹ́ bá ti ṣòdodo, life yín wà at stake. Nǹkan tẹ́ gbọ́dọ̀ mọ̀ nìyẹn. Tí bàbá Mohbad ò bá ti ṣòdodo, life wọn wà at stake. Kọ́ máa tètè gbọ́. Ẹ gbọ́dọ̀ ṣòdodo ìgbà yẹn gangan. Ẹ káwọn kí bàbá Mohbad lọ kọ́gbọ́n nínú case get teacher náà. Ó lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀, ó dé, Ọlọ́run dé lágó, Ọlọ́run dé ládé. Tí bàbá Mohbad bá wá justice Mohbad, wọn ò lè jẹyà for the entire life. Àwọn ọmọ tí wọ́n bílẹ̀, orúkọ Alọ́ba ló yẹ kó máa ṣílẹ̀kùnlẹ̀ fún gbogbo ọmọ tí bàbá Mohbad bí. Bàbá Mohbad torí ìjẹkújẹ, ó mú orúkọ Alọ́ba, ó dílẹ̀kùn gbogbo ẹ̀. Ó yẹ káwọn èèyàn gbọ́ Alọ́ba ní ẹ̀kọ́ ṣí ẹ́ lóore ni ní nǹkan tí ọmọ Mohbad yẹn ti ṣe sílẹ̀. Tó bá jẹ́ bàbá Mohbad ò gbàbọ̀dé ni, tí àwọn ọmọ yẹn bá dé níwẹ̀ lọ́jọ́ iwájú, tó bá gbọ́ Alọ́ba, ó yẹ káwọn èèyàn máa ṣe wọ́n lóore ni. Bó bàbá yìí kò ronú gbogbo àwọn ọmọ tó kù, kò ronú àwọn ọmọ tó wà ńlẹ̀. Wọ́n ń ronú nǹkan táwọn fẹ́ jẹ nísinsìnyí. Ta ló máa gbọ́ Alọ́ba tó máa ṣe wọ́n lóore mọ́? Nítorí ta ni? Nítorí bàbá yìí. Ọmọ yẹn tẹ̀ ti ṣiṣẹ́ sílẹ̀ tó jẹ́ pé kò yẹ kí yà jẹ gbogbo yín mọ́. Tẹ bá débì kan báyìí, ó yẹ kọ́nà máa sílẹ̀ fún yín ni. Àwọn nǹkan tó tó kan wọ́n fi tàn yín wípé kẹ́ wà against ọmọ yín, ẹ̀yin náà ẹ wà against ọmọ yín, ẹ máa jẹ̀yẹ, ẹ lè escape ẹ̀. Ìran díran, nǹkan tí Bíbélì sọ yìí, ó rí bàbá Mohbad ló ṣe máa jẹ. Ìran díran lẹ máa fi jẹ̀yà ń pẹ́ gba justice fọmọ yẹn. Gbogbo ẹbí yín tí ẹ bá ti gba justice fọmọ yẹn, ẹ máa jẹ̀yẹ. Ẹ lọ wọ́n náà, ṣé gbogbo àwọn tó ṣèbàjẹ́, ṣé wọ́n ti cast lẹ́nìí? Bàbá Mohbad, ẹ ti cast, ẹ tún máa jẹ̀yà. Gbogbo wọn díran yóò máa jẹ̀yà yẹ, because justice ọmọ yìí, òun ló yẹ kẹ́ wá fún ọmọ yìí, kí ọ̀nà ọba lè là fún ẹ̀yin àti ìdílé yín forever ni. Kí ló gbélé yín lọ́wọ́? Wọ́n fún yín nílé, wọ́n fún yín mọ́tò, ṣé yẹ wá jẹ́ wealth ni? Ẹ máa bọ́ táwọn èèyàn tó ti ṣe gbìyànjú, tó bá tẹ̀ láwọn ò ṣe mọ́, ẹ máa bú wọn. Effrontery wo lẹ ní láti máa sọ̀rọ̀ sáwọn èèyàn tó ṣe yín lóore náà? Mo ti ẹ̀ hate ungrateful people. Kéèyàn ṣe nǹkan fẹ́yàn, kó má tiẹ̀ lè rojọ́ kan téèyàn yẹn fi ṣe nǹkan fún yín. Ẹ lè rojọ́ kan yẹn mọ́yàn yẹn lára kẹ́ let go. Ẹ sì padà wá, ẹ wá máa bú èèyàn yẹn kò tó yín. Ẹ̀yin tẹ́ ìjà mọ́ nǹkan kan ṣáàrùn tíjọ́ tó kọ́kọ́ interview yín lè yẹ, singlet yín ó ti gbó ni. Kí ló dé? Singlet tẹ wọ́n jọ yẹn ó ti gbó, ó ti ṣá. Àwọn èèyàn wá ń pa, ṣé bàbá Mohbad lélẹ̀? Ṣé dì ní? Kí ló dé tí Mohbad ò tọ́jú bàbá ẹ̀? Ṣé wọ́n dì í lọ́wọ́ mú ni kò fi wọ́n ti bàbá ẹ̀ ni? Àwọn èèyàn wá wọ́n wá papọ̀, wọ́n wá ní káwọn tọ́jú yín, kẹ má feel pé ẹ lose ọmọ ológo. Àwọn èèyàn fẹ́ kẹ lose ń pé kẹ feel pé ẹ lose ọmọ ológo làwọn èèyàn ṣe ń tọ́jú yín náà. Wípé nǹkan tí Mohbad ò dúró ṣe fún yín, àmọ́ á ṣe fún yín. Àwọn èèyàn wá ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀, wọ́n wá ń pé kí láwọn lè ṣe fún yín. Ẹni tó fẹ́ ra mọ́tò, ra mọ́tò fún yín. Ẹni tó fẹ́ ń pòkè, ẹ wá ṣe báyìí, wọ́n ṣe báyìí fún yín. Ẹ wá ní change lọ́wọ́. Táníkà ṣòro help.
Sister.
Èló ló wà lọ́wọ́ bàbá Mohbad tó ń pariwo?
My sister.
Ṣọ́ ní 200 million nínú account ni? Ṣórí wọn, orí wọn dàrú ní? Èló ló wà lọ́wọ́ wọn tí wọ́n misbehave?
Ẹ jẹ́ kí báyìí fi kún, ẹjọ́, ẹ má bínú. Tí anybody tó bá ní èèyàn kan ní ìdílé ẹ̀ tó ń jẹ̀yà, kó wà very careful láti help ẹ̀. Iṣẹ́ ọwọ́ ẹni ẹlẹ́ni yẹn ń jẹ lọ́wọ́lọ́wọ́. Èmi tí mo wà bí èmi náà mo ṣerú oore yẹn fẹ́yàn kan very close to me. Èní ó fi oore tí mo ṣe fún, ó fi iná yẹn fi mi lábẹ́. Nigerian people, I'm sorry to say this thing, be careful of family, who to help. Àgàgà àwọn tí ìyà bá ń jẹ nínú wọn yẹn, stay away from them, stay far away from them. I'm sorry to say this one. My elder brother, very close, the same mother, the same father. I don't know, maybe he will be hearing me wherever he is today. Somebody that is even working in the farm. I brought him out of that farm. I took him to Canada. Till tomorrow, since 24 years ago, he never talked to me again. He called me source of name, the kind of name that I've never, no one have ever called me in my life. He called me today as I'm talking to you guys.
You guys need to be careful who to help in your family. Who to help. Be very careful. Because this, especially the one that's suffering among the family people, stay away from them. They are evil. They are waiting for one opportunity so that they can have the wings back.
Baba Mohbad, hold on.
Láti ní agbára ẹ. Yes, sir.
Baba Mohbad, from this, èmi mo gbé ẹ dé this. From ibi eléyìí, ẹ wo picture yìí o. Ah, èmi mo clean ẹ up báyìí. Ṣe rí iṣẹ́ tí mo ṣe? Mr. Easy, ẹ rí i.
Rí yín, ah, mo nǹkan tẹ̀mí èmi tí mò ń sọ̀rọ̀, ó yé mi, bàbá mi. Mo mọ nǹkan tẹ̀ ń sọ.
Nítorí ó sọ pé aṣọ òmùrà.
Ẹ mọ̀ nǹkan tó yẹ wá ń dùn yàn, àwọn tí wọ́n ṣe àánú ẹ̀, àwọn lọ́jọ́ máa jókòó pọ̀, máa bú olóore ẹ̀.
Yes, the same thing.
Nítorí ló jẹ́ pé even gan nǹkan tí Mr. Easy sọ, mo lè relate. Bí mo yẹ wà yìí, téèyàn bá béèrè nǹkan lọ́wọ́ mi mọ́, mi tẹ̀ tún kí mi kì í ṣe.
Mo ní ẹ̀gbọ́n tó òun náà bí tẹ̀lé mi sẹ́ẹ̀.
If you don't ask, not even make effort.
I'm saying this thing online. I'm saying this thing online.
Nígbà tẹ́ ẹ̀ ń pè pé kó wá lọ Canada, wọ́n jọ máa wá papọ̀ ní ìsìn. Wọ́n jọ máa Ẹ̀yin tẹ́ bá Bí kẹ́ kú, bí kẹ́ wálẹ̀ làdúrà tó ń gbà fún yín.
They call me names. ₦1. That's it. Mo ní tí n bá play voice note tó send sí ọmọ ẹ̀gbọ́n mi ìkan tí mo tẹ̀lé, tí n bá play voice note yẹn fún gbogbo aráyé tí débi ticket yẹn, I bought the ticket, that was 2023. I bought the ticket around 2.5 million naira. Air Canada ni mo rà fún. Ó tún fi bú mi pé why tí mo fi máa ra Air Canada fún un, because Air Canada tí mo rà yẹn, ó ní stopover London, pé mo fẹ́ kàn deport òun ni mo ṣe ra Air Canada fún un. People are evil. I know what I'm saying. Èmi mo ṣe visa o, kò mọ nǹkan tó ń pè ní visa o, kò mọ ibi tó ti ń gba visa o. I do the visa, I buy the ticket, I give him money, I do everything. Till tomorrow, na the same mother, the same father o. Òun ni first born wa ní ọkùnrin. Tomorrow, as I'm speaking to you, it's my blood. I'm telling you, I'm using my own to do example to people. Tomorrow now, I'm the evil. Ó tún sọ fún wọn pé ṣebí olówó ilé yín ti broke. When I went to Nigeria 2024, he revised it to me because I visit home. I visit my own house tí mo fowó mi kọ́. Mo lo 2 months ilé. Ó ní because mi ò kí ń lo bẹ́yẹn ilé. Ó ní ṣebí olówó ilé yín ti broke. He said it to people. So you people to be careful of who to help. Especially we Yoruba, we are evil. We are evil. Stay away from family. This family, they are not good. Ọjọ́ tó bá jẹ́ ọkọ̀ ọ̀tá mi ti kú ní kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi, tí gbogbo ìkànnì wá ṣẹlẹ̀ lẹ́yìn mi, èmi gan máa máa ké ni. Pé ah, wo èèyàn tí mo forí ṣe fọrùn ṣe fún. Mohbad, ibi tó wà lẹ́yìn báyìí, kò lè fi kò lè inú ẹ̀ ò lè dùn. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí mo ṣe wà yìí, mo ń náwó mi bó ṣe wù mí ni. Anytime I like, I spend my money. I don't give a fuck about anybody anymore. I enjoy my life. I do anything I like.
Máa sọ pé òun lòun fọmọ ogo òun ni Mohbad ń lò tó bá jára.
Because these people, they are evil.
Àtọkọ swap.
Tí bàbá yìí, ó yà mí lẹ́nu gan tí mi ò lè rí bàbá kan kó sọ pé òun fẹ́ kú fọ́mọ ìṣàkóso òótọ́. Ẹ̀yin náà, ẹ máa wò ó. Ọmọ ẹ̀ Blessing, ó pe bàbá yìí, kò sọ nǹkan tí Blessing sọ fún Dọ́là. He never say it. Ìyá kò ní ìyá gidi, kò ní bàbá gidi, kò lábúrò gidi, kò lẹ́gbọ́n gidi. Ṣé àwọn ọmọ yìí ṣe ẹ̀yìn ni? And this kind family, if my own, that's what nǹkan tí mo sọ yìí is, I'm a living witness. If this kind happen to me, this kind people around me too, they can also do the same thing because of money. So people need to be careful for family. That is a very good advice. Stay away from them.
Advice mo máa fún yín, ẹ try láti ẹ believe pé mo ní similar experience náà, ṣe ń gbọ́? Ẹ believe pé nǹkan tẹ́ ṣe fún àbúrò yín àbẹ́gbọ̀n yín yẹn, Ọlọ́run ló sọ yín fún yín láti ṣe at that moment.
Mo gbọ́ yín. Ẹ̀gbọ́n mi ni.
Ẹ má rí ìrò mọ́.
Irọ́. Mi ò ríro mọ́, but mi ò ríro mọ́, but
Tell lọ́rọ̀ àwọn tó kì í more yìí, àwọn ungrateful people yìí, time will tell lọ́rọ̀ wọn. Ẹ gbàgbé.
Time will tell, but as I am, my sister, as I am, mi ò lè ever fi ẹnu lásán fẹ́jú fún. Màá fi ata sẹ́nu. Tó bá sọ pé kí n fẹ́jú fún, màá fa ata sẹ́nu, màá fi fẹ́ ojú fún ni.
It's eye for eye, but I stay away from them.
Àwọn èèyàn kan wà, wọn 50,000 ló ń pa ní Nàìjíríà. Wá gbé wọn wá sí, tó wá gbé wọn sí London, wọ́n wá bẹ̀rẹ̀ sí pa £2,000. Kò sí bí wọ́n ṣe ní wá sọ̀rọ̀ sí ẹ padà. Ẹ tí understand experience tèmi ni ẹni tó jẹ́ tíṣà tó ń gba 50,000 tó gbé wá sí UK. Nígbà tó dé UK, ìwọ ló fi pé òun fẹ́ máa compete pẹ̀lú, ó ń bínú pẹ̀lú ẹ̀, wọ́n máa máa bínú ẹni, kò sí bó ṣe fẹ́ ṣe.
No, ó wò pé òun máa máa wáwó ńlẹ̀ ni. Èèyàn èmi tí mo ti gbé abroad more than 15 years, ìwọ tó ṣẹ̀dá abroad 3 years.
Ní àti ràlẹ̀ràlẹ̀ tẹ bá ti gbé wọ síbì kan báyìí, ṣe rí tó bá yín pa àwọn tó yẹ pé wọ́n ti ṣiṣẹ́ owó, wọ́n mọ̀ nǹkan tí ṣe owó jẹ́, tẹ wá help èèyàn bẹ́ẹ̀ tóun náà ń ṣiṣẹ́ Nàìjíríà, tó mọ what it takes, ó máa appreciate ẹ̀. Bọ́ ṣe wá ráwọn ràlẹ̀ràlẹ̀ yẹ, sá fún wọn lọ́rọ̀ wọn o. Tó bá mú ràlẹ̀ràlẹ̀, tó bá lọ fẹ́ mú gòkè báyìí, bó ṣe máa pull ẹ̀ down ló máa máa wá. Ogun yẹn máa ti pọ̀ jù. Ṣe rí bàbá Wà yìí, ìgbà tó ti mọ̀ pé change wà lọ́wọ́ ọmọ yẹn, lọ́mọ yẹn ti bẹ̀rẹ̀ sí níṣòro pẹ̀lú bàbá àtòbí lọ́mọ gangan.
Thank you, my sister.
Change tó ti mọ̀ pé ó wà lọ́wọ́ ọmọ yẹn, ṣóyẹ yín, ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí níṣòro, inú wọn ò dùn sọ́mọ yẹn. You understand? Iye tí wọ́n ń retí kọ́ lọ́mọ yẹn ń kó fún wọn, so inú wọn ò dùn. So ìgbà tó ọmọ yẹn kú gan, àkútúkútú ẹ̀ lọ́nà ọ̀run gan ni ló wà nínú bàbá ẹ̀. If not ni the way tó ṣe máa bara jẹ́, tó ṣe máa yarí, wọn ò ní máa sọ rubbish tó ń sọ yìí. Àwọn people yìí gan, wọn ò ní ní effrontery láti lọ sọ́dọ̀ Daddy Freeze kọ́ wá lọ máa kú mọ́ ẹ. Gbogbo wọn náà tó ń jọ wọn lójú yẹn.
Kì í ṣe gbogbo wọn ni Because what they are expecting kọ́ ló ń fún wọn.
Fly away. Ìyá ọjọ́ iwájú wọn ló fi ń ṣeré yẹn. Gbogbo owó tí wọ́n jọ wọ́n lójú yẹn, ó máa tó fly away. Ìyá ọjọ́ iwájú wọn òun ló fi ń ṣeré yẹn. Èyí ò sọ̀rọ̀ yín láti jọ ọjọ́ yìí. Ẹ máa bọ́ta, ẹ sọ̀rọ̀ pé ẹ ń wá justice, ẹ bá wa bẹ̀jọba o fún forensic yìí, wọn ò tí ṣe o. Ẹ wá máa tákùn àwọn tó ń wá, tó ń bá yín wá ikú tó pọ̀ mọ́ yín. I don't understand. So tẹ bá dẹ̀ wò náà, àwọn tó ń wá justice náà lọ ń takù nínú ìrìnàjò yìí. Àwọn tó wá justice gan, wọn ò lọ bú wọn rí, wọn ò lọ bú wọn rí náà, because the same thing ni wọn ò jọ wá justice ni, wọn ò jọ wá justice ní tó. Ọlọ́run kí Mr. Lati ẹ fún wọn jẹ lẹ́nìí, kẹ́ ara fi wọ́n sílẹ̀, ká continue àwọn program tá a máa ń ṣe, kò wọ́ ọ̀tí ẹ̀.
Yorùbá mi ò mọ.
Mr.
Jẹ́jẹ́ ni wàhálà máa jókòó sí, jẹ́jẹ́ ni wàhálà. Mi ò dákọ̀ ẹ̀ láti jọjọ́ yìí. Mo tiẹ̀ ti move on, mi ò tún mọ̀ pé ó tún máa lè drag mi wọnú mess yìí again. Èèyàn tó péré lágbàlagbà, àgbà játijàti, àgbà òpònú, àgbà tí ò tó lé láti jọjọ́ yìí. Mo tiẹ̀ ti gbàgbé ẹ̀, mo ti move on. Ṣágbà lélẹ́yìí, ṣé lè ń wá justice? Ṣé wọ́n yẹn ń wá justice lélẹ́yìí? Ó lọ sọ́dọ̀ QH Radio, ó fi ibi ṣú wọn bẹ̀ ni. Ó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó fi ibi ṣú wọn bẹ̀ ni. Ó lọ sọ́dọ̀ Oríyọmí, ó fi ibi ṣú wọn bẹ̀ ni. Ó wá sọ́dọ̀ wa ń bì báyìí, ó fi ibi ṣú wa ń bẹ̀ ni. Sọ ẹni tó fi ibi ṣú.
Bukky Jesse.
Irú ẹ̀ ló tún wá. Ọ̀dọ̀ Bukky Jesse gan, ó kàbùkù ń bẹ̀, ó déèyàn mẹ́fà lórí kò wá justice.
Ìyá Ọ̀ṣọ́bà, ìyá wòlíì yẹn ń kọ́. Ìyá wòlíì kan báyìí.
Ẹ wòlíì tó kọ́kọ́ gbé ẹ, tó kọ́kọ́ lọ kọ́ ẹ bó ṣe ń gẹrun, tó kọ́kọ́ lọ gẹrun fún ẹ, wòlíì tó kọ́kọ́ lọ gẹrun fún ẹ, tó bẹ́ẹ̀ dá irun ẹ láyé ẹ, first irun tó máa kọ́kọ́ gẹ̀, ó fi bí ṣú wọn bẹ̀ ni. Ṣé àwọn gbẹ̀tìgbẹ̀tì?
Yèyé Kúdí Ó ló ń ta yam. Yèyé Kúdí.
Yèyé Kúdí ó wá sí Nàìjíríà, ó pọ́n ilé báyìí, ó fi bí ṣú wọn bẹ̀ ni. Ta ló fi bí ṣú? Irú ẹ̀ ló wá ń jáde, ló wá ń sọ̀rọ̀, ló wá rò pé lọ́rọ̀ mi lẹ́nu. Orí ẹ̀ ti bàjẹ́. Èmi ni mo ní kó má jọ kí bàbá ẹ̀ má fogúnlẹ̀ fún ẹ, àbí kí pọ̀rí máa pọ́ bálákù yàrá ìyá ẹ̀ kó má fogúnlẹ̀ fún ẹ. Onílara, olóòórùn. Ó wọ studio mi tàì ní studio, ò studio òun náà, ó wọ studio mi tàì ní studio ẹnjìníà mi ló wèrè tún gbà. Olórí burúkú, aláyé bàjẹ́. Ṣérú ẹ ló yẹ kó tún máa sọ̀rọ̀ sí mi? Tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ yẹn gan, ó máa ń jẹ́ kí n lọ máa rántí àwọn wèrè tó ṣe ni. Ó wá ní olórí ní dáa fún ẹ, kò ní dáa fún orin tó ní lọ́dọ̀ mi. Wá gborin tó ní lọ́dọ̀ mi, wá gbà á. Play kí n wò ó náà, ó dẹ̀ máa play ẹ̀. Bóyá mo sọ fún ẹ pé orin ẹ̀yẹn ó wúlò fún mi.
Bẹ́ẹ̀ bí ò ṣe wúlò fún mi yẹn, màá pa, màá bàjẹ́. Bí ò ṣe wúlò, kò wúlò fún mi, mi ò dẹ̀ fẹ́ kíá. Owó mi ni nǹkan tó bá wù mí ni owó mi ni mo ná lé ẹ lórí. Àbí mo gba ₦1, wèrè à ń ṣí owó, à ń ṣí bíi 4 million ta ná lé record, wèrè ó ń ṣí 730,000 naira. Wèrè ń ṣí ₦30,000 ní lórí sọ pé ó bá ẹ débì kan, ₦30,000. Olórí burúkú jẹ́ tún gbọ́.
Ìwà àdúrà kan wá sí mi lọ́kàn nísìnyí. Jẹ́ sáré pé àlàtí. Ẹ wo, lágbára Ọlọ́run, gbogbo àwa tá a wà níbí bàbá 425. A ní jogún ọmọ o, a máa jẹun ọmọ ni. Lágbára Ọlọ́run, kò sí kankan nínú wa tó máa jogún àwọn ọmọ wa. Because tí èèyàn bá bímọ, èèyàn máa ń gbàdúrà káwọn ọmọ èèyàn jogún èèyàn ni. Oúnjẹ ọmọ la máa jẹ. A dẹ̀ máa jẹ́ dalẹ́ ni. Bàbá Mohbad, ẹ kú òṣì, ẹ kú ìranù, ẹ jogún ọmọ yẹn, ẹ tún sọ pé tó wáyé pọ́n ti kógún yẹn fún mi. Ṣé mi wà ní fún ìyá ẹ̀ ń bẹ̀ ni? What a pity. Ẹ wá lanu ẹ̀ ń sọ. Èèyàn tó jogún ìyá ẹ̀. Bára tí jogún ìyá wọn ni gbogbo àdàlà ń gbàdúrà pé káwọn ọmọ wa jogún wa. A ní jogún àwọn ọmọ wa lágbára Ọlọ́run o. Oúnjẹ ọmọ la máa jẹ, kò dẹ̀ ní kòrò lẹ́nu wa. Lágbára Ọlọ́run.
Ó dàbí ẹni pé show tẹ ṣe ń sìn, that's what he reacted to. Show ẹ̀ ní tá à ń ṣe. Show tẹ́ ń ṣe lọ́wọ́ yìí ló fi react, ló fi lọ sùn live, àbí? Àbó ti ṣe tẹ́lẹ̀?
Ṣó wà ókè ṣá? Ṣó ti mú tí ni?
Bẹ́ẹ̀ ni, mo mọ tí ni sà.
Mo ti wà tí ó sì.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo fẹ́ mọ reaction ẹ̀ ni tó fi react tó yẹn.
Mi ò mọ nǹkan tó rí mi ò mọ nǹkan tó rí àti ó yá ẹja gbọ́, bóyá wà á tún gbọ́.
Ká tún mọ nǹkan tó ṣe react.
Ó yá.
Nǹkan ṣé mo jẹ́ ọ̀dájú bẹ́ẹ̀?
Nǹkan tó kàn ń yà mí lẹ́nu ni pé ẹni tó upload kínní, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò ẹkún rí o, mi ò ní issue pẹ̀lú Super Vibes. I don't think I have any issue with you. Ó ti yẹ, mi ò rò pé mo ní issue pẹ̀lú ẹ rí. Mi ì dẹ̀ rò pé bóyá mi àti ẹ dà nǹkan kan pọ̀ rí, yàtọ̀ sí ijọ́ kan tó wá bí tó gbé lọ́ọ̀yà Kánú Kánú wá ń kọ, tó gbé lọ́ọ̀yà yẹn wá síbí. Ìjọ ẹ̀ lèmi mo lè rò pé èmi àti ẹ àjọ ní nǹkan, àjọ afẹ́ ní nǹkan bẹ́ẹ̀. Nǹkan tó wá fa gbogbo eléyìí, mi ò tí ì lè sọ o. Mi ò tí ì mọ̀ bóyá mi ló ń bá wí àbí bóyá mi ló ń wá fún. So màá rò ẹ̀ tó bá pè mí ló ń wá fún, ń wá straight away kí n lè mọ̀ straight away. So màá lè mọ nǹkan tó pa wá pọ̀, nǹkan tó gún wa pọ̀, torí pé mi ò rò pé bóyá mo wá sí platform ẹ wá control ẹ or what you do on your platform. Are you getting me? So mi ti lè accuse ẹ, mo sì ń sọ pé kò lè rí bẹ́ẹ̀. Now ẹ gbọ́.